Ta ni gbẹ̀dá láyé? Ìgbà òwúrọ̀, ọ̀sán, alẹ́, kò ríran mi dára, ọ̀sán mi sunwọ̀n, kálẹ̀ mi dára jòwúrọ̀ lọ, àsìkò mi kò dára o, ìgbà mi kò sunwọ̀n. Kí n má ṣe bára ẹ fọwọ́ tì, káyé má ṣe rí mi mú, kókó mi má ṣe di tẹ́ni ẹlẹ́ni. Àsìkò mi ò ẹ̀rọ ọ̀fẹ́ pọ̀pọ̀rọ̀ dẹnu, pọ̀pọ̀rọ̀ dẹnu o, ṣọ́ mi o Elédùmarè, ṣọ́ mi o bàbá mi, ìwọ ló dá mi, ìwọ ló mọ̀ mí. Nínú ìrìnkèrindò ayé yìí, ògo mi ò máa gbúdọ̀ wọ́ mi o. Ṣọ́ mi o bàbá mi, sí ọ ni mo gbàdúrà sí. Àsìkò mi o, àsìkò mi á dára o, àsìkò mi á dára. Àsìkò mi kò dára o, ìgbà mi á sunwọ̀n. Kí n má ṣe báráyé fọwọ́ tì, kókó mi má ṣe di tẹ́ni ẹlẹ́ni.
Prophecy repeating me. Just a young strong boy and I'm striving hard. Country got me so fucked and I'm banging hard. Èmi náà mo ṣiṣẹ́ mọ́jú, mo fomi bọ́jú. Mo gbàdúrà sọ́lọ́run kí n lè gbowó mọ́jú. Mo fẹ́ tọ́jú àwọn òbí tó bí mi àtàwọn tó dúró tì mí. Sorry got to my boss, Lékan Ọlátúnjí. He was there for me when I got nobody. Now I'm somebody. Rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa. You don tey wey I start so I can't give up. Mo dúró kakaraka and I stand feet up. Mo ti mọ̀ pé mo máa blow so I take pictures of the memories of yesterday. I mean I take pictures. E go be for who go be for. Na why I dey try everything in my reach make I blow up like C4.
Irú àlá burúkú wo mo láì? Kí ló ṣẹlẹ̀? Má gbà wọdé o. Irú àlá burúkú wo rèé? Ọlọ́run máa bẹ̀ o. Má jẹ́ n fojú sunkún ọmọ o. Má jẹ́ n fara gbàwé lórí ọmọ. Ọlọ́run ṣàánú mi o. Má jẹ́ ká burú ṣẹlẹ̀ sọ́mọ yìí o, ṣàánú mi Ọlọ́run, bá mi jẹ́ ká bọ̀ ẹ́ dájú lórí ẹ̀ o.
Hello ma.
Hello. Èmi náà ni, ta ló ń sọ̀rọ̀?
Kò ń ṣe Bísí ló ń sọ̀rọ̀ mà, èmi ní PA.
Bó ló wà tá ìwọ wo ló ń lo fóònù ẹ̀?
Ah, ẹ mọ́mì, ẹ gbà tá dé láti show lánàá, so ó wá sọ pé ó rẹ̀ òun díẹ̀. A dẹ̀ ṣe dé láti hospital báyìí, ó wá ń rest.
Ẹ́ nígbà wo?
No, kò ṣe nǹkan tó pọ̀. Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ah, ẹ fẹ́ wá?
Ok, màá bá yín bẹ̀ sí. Màá bá yín bẹ̀. Ẹ́ yẹ Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọmọ. Màá bá yín bẹ̀. Màá bá yín bẹ̀. Hey. Ah, èwo ni bàtà tí ọwọ́ rẹ̀ yóò jáde?
Ah, ta ni?
Ah, mọ́mì ni.
Mọ́mì, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní ìgbà tó béèrè, mo wá ní ó rẹ̀ díẹ̀. Wọ́n sọ pé àwọn fẹ́ wá.
Ah, gbọ́n máa ti sọ fún wọn. Ó ṣàmọ̀rọ̀ mọ́mì, wọ́n máa káyà sókè ni. Ah, kò bá ti sọ̀kan mi fún wọn.
Ah, mi ò mọ̀, kò ní kó kí n kọ̀ sọ fún wọn pé ó rẹ̀ díẹ̀ ni.
Ah, ó jẹ́ mọ̀rọ̀ mọ́mì.
Wọ́n ti ń bọ̀ ṣá.
Kò sí wàhálà, let me Let me take Ah, I'm getting better.
Pẹ̀lẹ́. Báwo la yẹ báyìí? Èmi náà rí pójú ẹ ti wálẹ̀. Ah, pẹ̀lẹ́. Ẹ sáré bẹ̀ gbé oúnjẹ wa.
Rice ni o.
Rice.
Fried rice.
Tán alẹ́ kò rí ọ̀mí dára.
Bánjí. Bánjí, wo.
Hey, babe.
Èmi tí ń lọ nìyẹn o.
Ah, come, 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 come. Let's talk before you leave. What? Ó ní nǹkan tó wá important to professor.
Ẹ̀ẹ́n. Ah, kí ló wá important tó sọ látòkè látẹ̀kọ̀?
Babe.
Yes, dear.
Well, kò ń ṣe nǹkan tó tuntun. Nǹkan tí mo ti ń bẹ sọ náà ni.
Ẹ̀ẹ́n. Ó dẹ̀ jẹ́ kẹ́rù bá mi. Kí ni nǹkan tó ti ń bá mi sọ?
Tinúọlá, ìgbà wo ni mo fẹ́ mọ àwọn parents rẹ?
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Ṣé tó kò tó torí ni? Tinúọlá, ìgbà wo ni mo fẹ́ mọ àwọn parents ẹ?
Bí ìbò máa mú wọn náà.
Nígbà wo?
O no love me. Èmi náà dẹ̀ love ẹ.
Yes.
That is the number one thing. Gẹ́gẹ́ bí obìnrin, èmi ló yẹ kẹ́rù máa bà mí pé bóyá o ò tí mú mi lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀. Ẹ̀rù ò dẹ̀ bà mí. So mi ò feel pé èmi fẹ́ mú ẹ lọ sọ́dọ̀ parent mi àbí nǹkan kan. Ó yẹ kí ẹ jẹ́ nǹkan bàbàrà náà. I will definitely take you there.
Tinúọlá.
Yes, dear.
Ṣé kò tó torí? Kò tó torí. Èyí sí pípẹ́ máa ṣọkàn lára ẹ̀ o.
Mo understand. Okay, ṣùgbọ́n kan. Okay, let me see, let me see. Okay, tó bá di ending of the month, a máa lọ rí wọn.
Tinúọlá, kí ló sọ́sàn?
Mo ní tó bá di parí oṣù, a máa lọ rí wọn.
On the 2 làwà lẹ́nu.
Mo mọ̀.
Ending of the month. That's 20, 28 days. Complete one month, máa tún dúró.
28 days kọ́, 27 days ní 30 lóṣù ìdè.
Tinúọlá, kí ni ìyàtọ̀? Tinúọlá, kí ni ìyàtọ̀? Tinúọlá, I need to know your parents. Tinúọlá, kí ni ìyàtọ̀?
Wo, farabalẹ̀, mo ti sọ fún ẹ pé màá mú ẹ lọ, màá mú ẹ lọ.
Ó dẹ̀ ló nífẹ̀ẹ́ mi.
Wo, stop, mo love ẹ, jẹ́ kí n tètè máa lọ, ṣó ti gbọ́?
Tinúọlá.
Ending, ending, a máa lọ.
Tinú. Ọmọdé ilẹ̀ nífẹ̀ẹ́ mi báyìí tó lọ. Mo ti bọ́, ó tún ti ń gbé kinní lọ.
Àsìkò mi á dára o, ìgbà mi ò, àsìkò mi á dára o.
Ibi is my party. Ibi is my party. Babe, babe, come on down.
Dance kí ni? Babe, kí ló ń ṣe é now? Hey, ẹ gbà mí. Kí ló ṣẹlẹ̀ ìwà torí bọ̀bọ̀ yìí ṣá? Kí ló dé? Tinúọlá, kí ló máa rí níborí bọ̀bọ̀ ìwà kò máa gbómi oníjà gbọ́rọ̀ nínú ilé? Kí ló ṣẹlẹ̀?
Stop it now. Kí ló ń ṣe ẹ́? Ṣé wọn náà ṣé o feel lyrics yẹn ni? Ṣé o feel vibe yẹn ni? Stop it.
Ṣé o fẹ́ gbọ́?
Pé kí ni o?
Etí tí ẹnìkan ò ní vibes, lyrics. Ọ̀gbẹ́ni bọ́bọ́ yóò mọ orí kan.
Hey, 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 stop it! Don't you ever! Ó ti máa sọ pé baby mi ò mọ orí kan. Ah, mi ò like ẹ o, mi ò like tó bá yẹ pé eré ni kò stop ẹ. Wo, lè kí n sọ kókó fún ẹ. Mi ò lè wait láti meet baby mi, láti gbé tùràbàyè, láti gbé jayé, kó mọ̀ pé crush ẹ̀ kan wà bí kan, like I'm a diehard fan. Mo lè kú lórí bọ̀bọ̀ yẹn.
Tinúọlá, even bí wọn bá máa jẹ ọ̀pọ̀lọ́ gan, èèyàn sì jẹ èyí tó lẹ́yìn nínú. And besides, bọ̀bọ̀ yẹn kéré sí ẹ.
Dandan kọ́ ni kéèyàn jọ̀pọ̀lọ́.
Bọ̀bọ̀ yẹn kéré sí ẹ, bó ló fẹ́ fi bá mi jí sí?
Ẹ̀yà tí Bámijí ò bá rẹ́ni bá jí, kó lọ sùn padà, àbí kó bẹ́ẹ̀ jí, ṣe dandan ni kó jí ni? Kò bá máa jí. Kí wà ń tèmi?
Bá mi jí ẹ̀ ní ìwọlẹ̀ ló máa bá jí, kó fi bọ̀bọ̀ kékeré yìí sílẹ̀.
Abá ẹ jí, kí là ń wí, kí ló ń sọ? Stop ẹ̀ náà, nǹkan tọrọ èèyàn bá fẹ́ lèèyàn máa ń bá fẹ́. Mo ń sọ̀rọ̀ èèyàn tí mo crush, like, can't you see that guy?
Èmi ò bá
Ó cute.
Which guy? Ó kúrú.
Ó múrin kọ. Oh my hero.
Ó ti dúdú jù.
I can't wait. I can't just wait to meet him.
Nǹkan tí ń ṣe ẹ́ o.
Èmi náà mọ̀.
Ó mọ̀. Ó mọ̀.
Mo gbà.
Màá ní láti rí mọ́mí.
Ìwà títa ni máa bọ̀, babe, tí mo jẹ́ ká jọ ṣe fídíò kí
Babe, kí fi mí sílẹ̀, mo ò ṣe mo ò ṣe fídíò, ìwọ nìkan ló ń dákú fún bọ̀bọ̀, èmi ò rí nǹkan kan tó special wọ́n wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi.
Mo máa lọ, máa lọ, máa lọ, Máa lọ, máa lọ, máa ti mọ́rú yín.
I'm even out of this place.
Enemy of progress. Ah! Eh! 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 Gbẹ̀mí débẹ̀, gbẹ̀mí débẹ̀, àbísí, gbẹ̀mí débẹ̀. Yé, àwọn bàbá yìí ó ti gùn jù. Yé.
Màámi.
Ẹ lú ọkọ mi. Ṣàlàáfíà ni?
Ẹ káàárọ̀ mà. Báwo night yín?
A kú ojúmọ́. Àwọn yìí ń sùn lọ́wọ́. Má bínú ọkọ mi. Sórí tí mi bá pè ẹ́, mo mọ̀ pé tó bá ti jáde báyìí, Àti gbé kọ́ ó ti dìṣòro, ó ti yẹ ẹ́ sìn. Ẹ̀ ó better kí n tètè pè é láàárọ̀ kùtùkùtù báyìí. Ẹ̀ tí mo fẹ́ sọ ni pé ṣé ò gbàgbé aṣọ ìnáwó ọ̀rẹ́ mi tí mo sọ pé ó fẹ́ ṣe ní Sátidé? Ẹ̀mẹ́wàá lòun gan ń pè mí. Mo ṣe wá wò pé kí n tètè pè é láàárọ̀ kó tó di pé ó máa jáde. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, mo máa bá yín ṣe, ó yẹ kí n mọ̀ pé yẹn ò ń ṣe issue.
Ó ṣe ọkọ mi, ojú òní tiẹ̀. Ṣé màá rí àláàtì lé ní àbódọ̀là?
Tí bá ṣe ń drop call yìí báyìí, mo máa bá yín ṣe.
Ah, mo jẹ́rìí ẹ̀ ọkọ mi, wàá lálùbáríkà, ojú òní tiẹ̀.
Àmín.
Ọmọ akẹ́ ẹ lágbára Ọlọ́run, ohùn ẹ̀ á máa dùn létí ọmọ aráyé ni o. Ohùn ẹ̀ ò ní kan létí ọmọ aráyé lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo tó bá dẹ̀ ti ń dé báyìí, ayé á máa fẹ́ ẹ ni.
Àmín màámi.
Wọ́n á máa fowó fẹ́ ẹ, á máa fọlá fẹ́ ẹ, á máa fi ìfọkànbalẹ̀ fẹ́ ẹ, á máa fi àlàáfíà ara fẹ́ ẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Ọlọ́run ọkọ mi.
Ok, kò sí wàhálà mà. Tí bá ṣe ń drop call yín sìn báyìí, mo máa bá yín ṣe.
Pẹ̀lú ọkọ mi, ẹ̀hẹ́n, ó lè sún ẹ padà. Àmọ́ tó bá ti jáde, ṣe jẹ́jẹ́ o, ṣe ti gbọ́ ọkọ mi?
Ok ma.
Ẹ̀hẹ́n, ojú òní tì ẹ́. God bless you. Ọkọ mi Àrẹ̀mú Àdè, ọmọ ọlọ́lá, God bless you. Okay, take care.
All right ma. Ah, màámi. Màámi àtòwú báyìí, five and six ni wọ́n.
Ah, ó dáa kéèyàn bímọ gidi ṣá. Ah, mo dúpẹ́ Ọlọ́run o. Bàbá mi fọ́mọ mi lókun àtagbára o. Má jẹ́ kó gun ẹ̀wọ́ òkun o. Màá tún bá mi gbéga nínú ọlá ńlá tó rọ́ ọmọ aláàánú ni. Kó gbogbo tó nà bá dẹ̀ ti dé bá máa ráàánú gbà lágbára Ọlọ́run. Ah, thank God.
Ìgbà mi á sùn ọ́. Kí n má ṣe báráyé fọwọ́ tì.
Ní sùúrù now, calm down now, take it easy.
Kí n calm down bí ti báwo? Kí n calm down bí ti báwo? Tinú ò pick call mi. Àtàná ni mo ti ń pè, kò pick call mi.
Kò pick call ẹ̀ kẹ̀? Definitely o ti ṣe ọmọ yẹn. Torí báwo ló máa rí call ẹ̀ tí kò ní gbé?
Túndé, ṣó tọ́ sí ẹlẹ́nu Túndé? Ṣáà máa ṣòṣàlúdò kí làbẹ́làbẹ́ má mọ̀ sí. Kí ló bò nínú relationship èmi àtọmọdé tó mọ̀ ẹ? Kí mo fi pamọ́ fún ẹ?
Wo Bánjí, ọ̀rọ̀ kí n tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù. Tí o bá ní kankan tó ṣe fọ́mọ yìí, ọmọ yóò ní máa ṣe báyìí sí ẹ.
Àbí nà?
Ọmọ alájà, ọmọ alájà lẹ́nu ẹ̀. Well, Túndé, tó mọ alájà ò bá tiẹ̀ wà aware relationship èmi àtọmọdé, Túndé, kò sí nǹkan tó bò sí ẹ o. Ṣé kankan wà tí mo fi pamọ́ fún ẹ, Túndé? Tèmi àti ẹ bá níjà, ṣé mo ní sọ fún ẹ?
Bẹ́ẹ̀ náà ló ṣe ń yà mí lẹ́nu.
Má worry. Alátiṣe mi, òun náà ló máa ti ṣe ra ẹ̀. Má worry. Hello? Fikayo, báwo ni? Èwo ló ṣe? Fikayo, I need to see you, jọ̀ọ́, mo fẹ́ rí ẹ, ó wà very important. All right, no problem. All right. I'm bọ̀.
Rọra mọtí o, kò má fọtí parẹ́ lórí òbí.
Ṣọ́ mi o, Elédùmarè, ṣọ́ mi o, bàbá mi, ìwọ ló dá mi, ìwọ ló mọ̀ mí. Nínú ìrìnkèrindò ayé yìí, ògo mi ò máa gbúdọ̀ wọ́ mi o.
Ah, bó ni?
Mo wà okay, káàsán.
Báwo lẹ ti?
Fine.
Ṣé ò bínú pé mo pẹ́ kó kọjá?
No, ẹ má worry, mo wà okay.
O ṣé, Ọlọ́run á pọ́n wọn náà lọ.
Àmín.
O ṣé gan, mo really appreciate it. Fikayo, ó ní nǹkan tó ń bother mi. Tinúọlá ò pick call mi láti bí 3 days ago. Aṣọ tó bá dé kọ́ fún Ṣẹ́gun báyìí, òun ló ń pè ń jẹ́ pé mo mọ̀ pé wọ́n ní close friend Tinú. That is why I called you. Bóyá o lè explain much better fún mi, kò yé mi.
Ṣé kí n má Ṣé kí n má parọ́ fún yín?
For good 3 days.
Ṣé rí mọ́tò tó ti lọ ti pẹ́, ó lẹ́ ń juwọ́ sí i. Torí Tinúọlá bó ṣe wà yín, Tinúọlá ò lè fẹ́ yín.
Mọ́tò tó ti lọ ni mo ń juwọ́ sí.
Ó ti lọ ti pẹ́.
Tinúọlá ò lè fẹ́ mi.
Kò lè fẹ́ yín o.
Òun ló wá so sábẹ̀ yẹn.
Ẹ wò ó, bọ̀bọ̀ artist kan, Abisola àbábísóyè àbí Abis náà ń pe bọ̀bọ̀ yẹn. Guy artist yẹn, òun ló ń sọ pé ń trend lọ́wọ́. Ó ní Tinúọlá ń fẹ́ nísìnyí o.
Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So Ẹ take mind yín off Tinúọlá, ó ti lọ tipẹ́.
Fíkáyọ̀, wọn ni wọn náà wàá kọ̀ sọ bẹ́ẹ̀ yẹn. Ohun tó ní wéètì bẹ́ẹ̀ ló kọ̀ sọ ṣákálá fún mi bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe fẹ́ kí n sọ?
Ṣé wá bí láti wá banú mi jẹ́ ni?
Mo wá banú yín jẹ́, mo wá sọ fact fún yín. Ẹ wo, ẹ move on life fún yín. Life continues. Ẹ move on. Ah, ẹ wo, mo kàn ní kí n sáré wá dá yín lónìí, mo níbì kan tó yẹ kí n lọ. Ṣe ti gbọ́? Kẹ́ take care. Life continues.
Fíkáyọ̀. Fíkáyọ̀.
Ṣọ́ mi o, Elédùmarè, ṣọ́ mi o, bàbá mi. Ìwọ ló dá mi, ìwọ ló mọ̀ mí. Nínú ìrìnkèrindò ayé yìí, ògo mi ò máa gbúdọ̀ wọ́ mi o. Ṣọ́ mi o, bàbá mi, sí ọ ni mo gbàdúrà sí. Àsìkò mi o, àsìkò mi á dára o. Àsìkò mi á dára. Àsìkò mi kò dára o.
Tí mo pe idiot ni.
Ìgbà mi á sùn ọ́. Kí n má ṣe báráyé fọwọ́ tí kókó mi má ṣe.
Hello? Jọ, ṣé ìwọ ló ra fóònù fún mi ni? Àbí ìwọ ló gbẹ́jà dání nínú wàsó? Àbí inú kí ni reason tó fi ń sọ fún mi pé mi ò gbé call ẹ? Mo rí mo mọ̀ọ́mọ̀ má pick ẹ ni. How can I help you, please? Ṣe bí báwo? Mò ń ṣe bí ọ̀dẹ̀, mò ń ṣe bí òpònú àbí? Lórí pé o pè mí sìn, mo ti gbé, mo ti ṣe mistake àbí? Ẹ̀yin àti filẹ̀, kí ló ṣẹlẹ̀? Oh, o ti gbọ́. Ah, ṣo fẹ́ ṣe congratulations sí wa ni? Ẹ òun ni mò ń fẹ́ ń sìn. Ẹ ìgbà tó ti gbọ́ ẹ kò ní kò tún pè mí mọ́. Èyà, ibo lèmi àti ẹ ti ń bọ̀ o. Ẹ tó bá wọ mọ́tò, tó bá ti dé bus stop, wá bọ́lẹ̀ náà ni. A ti dé bus stop ibi tá à ń lọ, òun ló yẹ ká jọ bọ́lẹ̀. Èyà, èyà, má bínú. Sórí Abiz olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ìdùnnú mi, ayọ̀ mi, ìfẹ́ mi, alábàárò mi. Ó ti sọ fún mi pé kí n má máa stress ara mi. Ní pé irú àwọn èèyàn bíi tiẹ̀ tó máa fi fóònù máa ní mí lára, tó máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, pé mi ò gbọ́dọ̀ máa bá wọn sọ̀rọ̀. So jọ̀ọ́, nítorí tìtọ́ lọ́hùn bọ̀bọ́ ẹ̀, mi ò ta sí ẹ, má ta sí mi o. Ó ti mọ̀ ń pè mí àti Abis ti ń fẹ́ràn wa nìyẹn. Filẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Have a blessed day. Bye. Ọ̀dẹ̀ yíyan yíyan.
Ladies and gentlemen, a round of applause for Shina Wonder. So right now, join me as I welcome on stage the world famous, one and only, award-winning, next Osmo Grammy, Osmo Eddie. Oh! Hey, abeg, make some noise for Abisoye Alibaba!
DNA Sound.
Àìgẹ̀ Ìkàrẹ́ ṣòun feel city mi. Ọmọ Ondo ni mí, ṣòun feel street mi. Èmi Arẹ́gbẹ́ṣọlá ṣòun feel beat mi. Mo ti dún ọgbẹ̀ẹ́dù, ẹ fi sí repeat mi. Just a young strong boy and I'm striving hard. Country got me so fucked and I'm banging hard. Èmi náà mo ṣiṣẹ́ mọ́jú, mo fomi bọ́jú, mo gbàdúrà sọ́lọ́run kí n lè gbowó mọ́jú. Mo fẹ́ tọ́jú àwọn òbí tó bí mi àtàwọn tó dúró tì mí. Sorry got to my boss, Lékan Ọlátúnjí. He was there for me when I got nobody. Now I'm somebody. Rèé, Olúwa, èmi náà rèé. Olúwa, èmi náà rèé. Olúwa, èmi náà rèé. Olúwa. You don tey wey I start, so I can't give up. Mo dúró kakaraka and I stand feet up. Mo ti mọ̀ pé mo máa blow, so I take pictures. Of the memories of yesterday, I mean I take pictures. E go be for who go be for. Na why I dey try everything in my reach make I blow up like C4. Na who get money sef dey see more. Big shout out to my friend and my reach you, that's more. Olúwa, èmi náà rèé. Èèyàn mi náà ni. Of Lele of Lagos. Olúwa. Sisi country you are here. Olúwa. Àpákú for up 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 way. Kílódé? DNA má stop bí tiẹ̀ o. Ó ti lọ. Owó blow.
Ṣáínà, ẹ rí nǹkan tí mò ń rí ni. Wọ́n sọ pé ṣó tẹ́ lọ lẹ́nìí, wọ́n ní bọ̀bọ̀ àbísí yẹn wà ṣáyìn. Wọ́n ní bó ṣe mú máìkì dání, gbogbo èèyàn pariwo ni. Wọ́n nígbà tẹ́yìn mú máìkì dání, àwọn èèyàn wọn ò fọ́.
Ah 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 ah, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run náà. After all, ó perform, èmi náà perform, àwọn èèyàn rẹ̀ jó sí nǹkan tá a kọ, and kí ni big deal bẹ́ẹ̀? Ó rẹ̀ ń pariwo.
Ṣé bó ní gbogbo blog gbé yìí? Wọ́n sọ wípé bọ̀bọ̀ yẹn pé ó ti.
Ṣọ́rọ̀ àwọn blogger ni wọ́n ń kàkùn. Àwọn blogger, gbogbo àwọn maxi blog nǹkan kan, ó mọ nǹkan tó máa ń gbé náà, nǹkan tí ò rí ló ń gbé. Ẹ kí ló ń ṣe ẹ́? Ah.
Ẹ máa gbọ́, kó má lọ dàbí pé lójú tèmi ó ti ń jọ bíi pé àbísí ó ti ń take over street o. Bọ̀bọ̀ yẹn ti ń take over street o.
Nǹkan tí ò yé wọ nìyẹn. Sórí ojú ọ̀run tá à ń wò yìí, ó tó ẹyẹ fò láì farakanra. Kò yẹ ó máa ṣe tiẹ̀, máa ṣe tèmi ni. So kò papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ah, kí ló ń ṣe ẹ́? Ah.
Eléyìí tó túmọ̀ sí pé orin tẹ́yìn ń kọ ó yàtọ̀ sí eléyìí tó ń kọ.
Orin tèmi ń kọ ó yàtọ̀ sí tiẹ̀, fanbase wa ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni. So kí ni big deal bẹ́ẹ̀ yẹn? Ah, bọ́bọ́ yìí máa ń kó ṣe gbogbo nǹkan tó bá rí online ló máa believe.
Ah, ah, Ṣáínà dey play, ẹ mọ̀ sí ẹ. Ah, ah, kò lè jẹ́ èmi Olúwatósìn fúnra mi. Ah, lọ́mọ kan wá nípò òun fẹ́ overtake mi, òun fẹ́ outshine mi.
Bọ̀bọ́ yìí, jẹ́ kí n sọ fún ẹ, ẹnìkan ò ní jẹ́ kí lè fẹ́ jẹ́ kí n jẹ́ báyìí lónìí ilé ayé. Látìgbà tí àwọn Davido, àwọn Wizkid tó ti ń perform, tó ti ń kọrin, wọn ò ní káwa má ṣe tiwa, àwa náà àdẹ̀ ni kó má ṣe tiwọn. So ilé ayé yìí, you do your own thing your way. Ah, kí ló ń ṣe ẹ́?
Ah, kàkà kọ́mọdé pamiláyò má yà tòjóró bọ̀.
Wo bí ẹ bọ̀dọ̀ olójoro, kí ló wà nílé tí mo lè jẹ?
Ah, lọ́rọ̀ lè ebi ń pa yín tó yẹ kẹ́ ẹ múra sọ́rọ̀ ara yín.
Bóyá wọ́n ló lára.
Ah, àbísí ti overtake yín, àbísí ti overtake yín. Ah, Ṣáínà ti gọra wọn. Ah, kò lè jẹ́ èmi, kò lè jẹ́ èmi, èmi tó sì fúnra mi. Ah, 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 ah. Ṣáínà, Ṣáínà.
Gbà ní rìn bí àforíjó bí àforíjó adíyá fúgúnugún tí ń ti kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Ẹbọ ẹ̀mí gúngùn wọn ní kó ṣe ó gbẹ́bọ̀ ń bẹ̀ orúbọ ó gbèrò àtúkẹ́sù ó tù kèèpẹ́ o bẹ́ẹ̀ ní èjìnà ẹ wá bá ní láìkú gbọ́ngbọ́n. Ọ̀rẹ́ mi.
Bàbá.
Ìjà lára ò tán bọ̀rọ̀. Á jù wọ́n lọ kò sí wí lẹ́jọ́. Ní tí wọ́n ń pè lórogún òwò lórí wọn.
Orogún òwò.
Bẹ́ẹ̀ ni. Orogún òwò. Ìtọ́ lágbára lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń pè lórogún òwò. Orogún òwò. Gẹ́gẹ́ bí àlátọ̀ sọpọ̀ ọlá. Àwọn kan ni wọ́n pé bíríkótó, ni wọ́n pé bíríkótó, ni wọ́n fẹ́ dá ẹ̀mí rẹ légbodò. Bẹ́ẹ̀ ni. Tó o bá sì kọ̀ tó o tètè múra sí i, àfàìmọ̀ kí wọ́n má padà rán ọ lọ síbi tó o fẹ́ lọ o. Jẹ́ bí ọ léèrè béèrè kan, ìgbà wo lọ́jọ́ ìbí rẹ̀?
Ọjọ́ ìbí mi kò kú bí ijọ́ 10 lọ báyìí.
Kò kújọ́ 10 lọ.
Bẹ́ẹ̀.
Ọjọ́ tí wọ́n dórí ọ̀gángan nù. Ọjọ́ tí wọ́n fẹ́ pa ọ́ nù. Ọjọ́ tí wọ́n fẹ́ rán ọ lọ síbi táwọn bàbá ńlá bàbá rẹ̀ ti lọ, ọjọ́ náà nù. Àfi kó sáré o. Nítorí tó o bá kọ̀ tó o bá sáré, òkú lẹ́lẹ́jà ta.
Bàbá má jẹ́ n kú. Kí ni ṣíṣe báyìí? Àbí?
Bàbá rẹ̀ ńkọ́?
Bàbá mi mọ bàbá mi. Bàbá mi ti kú tipẹ́.
Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi ṣì wà.
Ìyá rẹ̀ wà?
Báyìí.
Ọ̀dà ọ̀dà ẹ̀yìn bí ìyá rẹ̀ bá wà, ọ̀dà ọ wà gbéra báyìí nísìn, ọ lọ rẹ̀ bá ìyá rẹ̀, ọ wà tẹ̀ mọ́ ìyá rẹ̀ létí pé ṣé wọ́n mọ ibi tí wọ́n sin ibi rẹ̀ sí.
Ibi?
Bẹ́ẹ̀ ni.
Látọdún wo?
Ọ ṣe jẹ́ kúkọ tó sinmi. Tó o bá délé sọ fún ìyá rẹ̀ pé ibi tí wọ́n sin ibi rẹ̀ sí, kí wọ́n mú ọ lọ bẹ̀. Tí wọ́n bá ti mú ọ débẹ̀, yálà ibi tí wọ́n rí ibi rẹ̀ mọ́ gangan àbí agbègbè ibẹ̀, gbìyànjú kó o bu yèpẹ̀ bẹ̀ wá. Tó o bá ti rí yèpẹ̀ ibù, ọ̀tán ọ̀tún kú mọ́. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, òkú lẹ́lẹ́jà ń tà lẹ́ẹ̀kan sí.
Bàbá, mo dí tán. Ẹ jẹ́ n lọ bá ìyá mi. Kí n mọ.
Àbíjọ́ 10 náà kọ́ ló wù.
Bẹ́ẹ̀ ijọ́ 10 ló kù.
Kíá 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 kíá.
Ok bàbá.
Afọwọ́fọn lè dúró rojọ́. Ah! Ayé tó tó àkàmàrà. Ayé o. Ayé o. Ayé akálákà. Mo gà kátán mo kákà wọ́n ní kí ni mo ká mo láyé ni mo ká ń gbà tí ó rẹ̀ síbi tí ò ṣeé sẹ̀. Àwa sáyé tá a yóò kún wọ̀. Adàálẹ̀ tán àrísà mọ́. Ayé tá a gbámú wájú tó ṣẹ́kù lẹ́yìn. Ayé tá a gbámú lẹ́yìn tó ṣẹ́kù wájú tó fẹ̀yìn àgbàlagbà.
Ṣọ́ mi o bàbá mi, ìwọ ló dá mi, ìwọ ló mọ̀ mí. Nínú ìrìnkèrindò ayé yìí, ògo mi ò máa gbọ́dọ̀ mi o.
Àbísóyè, Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó sọ yìí o. Ibi tó ń sin bí ẹ sí ń gbà tó kéré. Bísóyè, wàá ti tọ́mọ ọdún mélòó sí?
Mami, I'm 25 years.
25 years. 25 years ago. Ọjọ́ ti gé o. 25. N tó ń kọ èmi lóminú báyìí ni wípé ṣó mọ kókó tó di pé màá bí ẹ, dáàdì ẹ ti ṣaláìsí.
Sọ fún mi rí.
Bàbá kékeré ni mo rántí jọ́ náà lẹ́yìn ìgbà tí mo bímọ tán, àwọn ló gba ibi ọmọ yẹn.
Mami, máa gbé ọ̀rọ̀ bàbá kékeré wọnú ọ̀rọ̀ yìí. Ẹ ṣáà mọ̀ pé mo níjọ́ wo mo ti bá wọn sọ̀rọ̀ gan last.
Ọ̀rọ̀ tó ń sọ Bísóyè, òun náà sọ pé kéèyàn má fojú ta anybody nù. Ẹni tí ò lérò pé ó lè ṣe é lóore, ó lè padà wúlò fún ẹ lọ́la. Wọ́n máa ń sọ fún àwọn fámìlì bàbá ẹ̀, má kó yan wọn kéré, má lọ yọjú sí wọn. Àdúrà wọn gan ṣe pàtàkì nínú ayé ẹ̀. Ọmọ tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́, ò ní sàpò ìyàkọ́ ọkọ mi.
Mami, kí la fẹ́ ṣe sí? What's the solution?
Solution ni wípé àwọn fámìlì bàbá ẹ̀ tó kàkún yẹn, òun náà la máa padà nídìí ẹ̀pù wọn o. Ọmọ yẹn máa ń sọ fún yín pé kó máa yọjú sí wọn, gbogbo ẹ̀ náà kọ́ ni kó lọ bá wọn. Bọ́ọ̀ bá ráyè láti lọ bá wọn, pé wọn lórí aago, dádì mi ẹkú jọ́ mẹ́ta, mo ní bèrè àlàáfíà yín. Àwọn náà ní àdúrà tó bá ṣe fún ẹ wọn nípa nínú ayé ẹ. Àmọ́ kó máa sá sẹ́yìn, kó máa sá sẹ́yìn, òfẹ́ kán rí, òfẹ́ kán rí, ẹgbẹ́ ó náà ní rí ẹ.
Ṣé ká pe bàbá kékeré ní báyìí?
Èmi ò lè pe bàbá kékeré, bàbá kékeré pípé kó máa sọ tagbárí mi fún mi. Wo nǹkan tẹ́mi kàn lè ṣe ni wípé bá ṣe wà yìí, à ń láti lọ rí bàbá kékeré face to face. Ó ti yẹ ẹ́ sìn, torí kí ọ̀tá bá rí ibi ni bí ń wọlé.
A nídìí ẹ̀ bàbá kékeré adẹ̀ láti lọ yọjú sí. Èní dẹ̀ ni kò ní dọ̀la.
Màámi, kò tiẹ̀ gbúdọ̀ pẹ́ mọ́. Màámi, birthday mi ò pẹ́ mọ́, it's just 10 days away.
Ọkọ mi, àtọ̀ Ọlọ́run àwa kọ́ lọ Ọlọ́run. Èmi mọ̀ pé òní kú kan bí òṣè yíyẹ.
Àmín.
Lágbára Ọlọ́run mọ̀tá ò ní ṣẹlẹ̀ ẹ lórí.
Àmín.
Mi ò bá tèèyàn jẹ́, ayé ò ní bá tèmi jẹ́. Mo fẹ́ kó fọkàn ara ẹ balẹ̀. Ogún kan ò lè lélẹ̀ kọ́ lọ́ọ́ máa ṣẹ̀. Ṣọlẹ́ lẹ́yìn ó ti di ṣiṣẹ́.
Àmín.
Fọkàn ara ẹ balẹ̀. Ẹ ọjà jẹ́ mú nǹkan tí fẹ́ múnú yàrá ká dọ́dọ̀ bàbá kékeré.
Ẹ má pè é jàre, màámi.
Ga o.
Ìgbà mẹ́ta nígbẹ̀dá láyé.
Ìbà kọ́dá ayé, ìbá ṣẹ̀dá, ìbò ń gbọ́rọ̀ tó dorí kodò tí ò gbọ́dọ̀ ṣóyún, ìbàyámàpó tó dorí kodò tí ò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀, olúbíkì ọ̀sán ìbíkì, ìbáyín mo ṣe lẹ́ni o, ẹ jẹ́ ó jẹ́ fún mi o. Ògún o lákàáyé ọ̀ṣùmọ́lẹ̀, onílé kọ̀ọ̀kùn kọ̀ọ̀gùn ọ̀nà ọ̀run, olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ńlẹ́ fi mọ̀ kí mọ̀ bóra. Ògún o, dákun mọ́ tí fẹ̀jẹ̀ tiwa wẹ̀ báyìí o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní bẹ́wúrẹ́ tí fi ń gùn yẹ, ṣiṣẹ́ ṣiṣẹ́ náà ní bágùtàn tí fi ń gùn yẹ, ṣiṣẹ́ ṣiṣẹ́ òun náà ní kó bọ́mọ tá a torí ẹ̀ ṣaṣẹ́ yìí o, ó fi ya wèrè káàkiri ayé o. Ògún bá mi ṣe, Ògún bá mi ṣe, mo gbé gbà ẹni lóògùn ò bá òun ṣe òun ló mọ̀. Ògún bá mi ṣe, Ògún bá mi ṣe, ẹni lóògùn ò bóun ṣe òun ló mọ̀. Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ń lé kọ̀ọ̀kan gún ọ̀nà ọ̀run, olómi lé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ń lé fi mọ̀ kí mọ̀ bóra, Ògún ò ní fẹ̀jẹ̀ tiwa wẹ̀. Ẹ̀yin sọ̀rọ̀ ọmọkùnrin yìí tí ń bẹ lọ́wọ́ mi, ògùn ni tí ń bẹ ń di ògùn, ó ti ní ọjọ́ tó jẹ́.
Ẹran ògùn náà ni.
Bó o bá ti lè pè bí mo ṣe ní kó o pè, tí mo ní kó o po òun bí mo ṣe ní kó o pè, fìtókù lẹ̀. Bóun bá sọ pé òun mú kú jẹ, kò lè mú wèrè jẹ.
Wèrè yẹn gangan gangan kó ya wèrè kan tí mo fẹ́ nìyẹn.
Yóò bugi jẹ káàkiri gbogbo àgbálẹ̀ ayé ni, tí ò síbi tí ó yẹ sí.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé.
Yóò ya wèrè ni o.
Ẹ
Gbogbo ibi tó ti gba ìdè láyé ni ó ya wèrè dé. Àṣà ni ò tí ì jẹ́, àṣà bólóògùn ti pè é nì.
ẹ wo bí bàbá, ṣé ẹ rí tí kinní yìí bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ni ó máa jẹ́. Owó tí mo ṣe sáàsà yín tẹ́lẹ̀ yẹn kékeré ni. Bàbá, màá tẹ owó sí yín.
Ọmọ èké ń ṣe ọ́, ọmọdé òde bíi ẹrù lẹrù ọba, kí ni jẹ́ pé bó bá jẹ́ èyí ti jẹ́ ni.
Ó ti jẹ́ bàbá.
Ó ti jẹ́.
Ah, ẹ máa rọ́wọ́ mi bàbá.
Mọ̀ lẹ́ntì ẹ̀ sàbí mo ṣe ní òòsà.
Ẹ ṣé sà, kò sí problem sà.
Ògún bá mi ṣe, ẹni lóògùn òbóhùn ṣe òun ló mọ̀. Ògún bá mi ṣe, Ògún bá mi ṣe, ẹni lóògùn òbóhùn ṣe òun ló mọ̀. Ògún bá mi ṣe lákàyè o. Ẹ ṣé mo dúpẹ́ o. Lómi lẹ́fẹ̀jẹ̀ o, láṣọ ń lè fi mọ̀ kí mọ̀ bọ́ra. Wọ́n fẹ̀jẹ̀ tiwa wẹ̀ báyìí o. Ẹ ṣeun mo dúpẹ́.
Ìgbà mẹ́ta nígbẹ̀dá láyé. Ìgbà òwúrọ̀, ọ̀sán, alẹ́. Kò ríran mi dára, ọ̀sán mi sùn ọ́, kálẹ̀ mi dára jọ rẹ̀ lọ.
Àwọn wo rè? Táwọn owó yìí.
Àsìkò mi kò dára o.
Bàbá ọkọ mi. Ẹ lẹ́.
Ìgbà mi kò sùn.
Bàbá ọkọ mi. Ẹ kújọ́ mẹ́ta.
Ó ga o.
Ṣàlàáfíà làbá yín.
Ẹ máa ń lẹ. Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ lẹ́ sà. Ẹ kújọ́ mẹ́ta.
Ọmọ yìí.
Ó yá dọ̀bálẹ̀ kó kí bàbá ẹ dáadáa.
Òròmọdìyẹ ó máa wò di, ìyá ẹ ló máa ṣá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ọmọ yìí ó ń fọ́nbù.
Ẹ má
Kó má sì pé ó tẹ̀lé mọ́mọ́ ẹ wá bí nísìn. Ọjọ́ wo ló ti wo ṣùṣù tó o pè mí tàbí tó o ti fojú kàn mí?
Ẹ má bínú, ẹ wò òun náà máa tún wà rẹ̀ ṣe báyìí.
Ó má sọ lẹ́nu.
Ah, mo ti sọ gbogbo ẹ̀ fún pátá, ó dẹ̀ ti yé òun náà máa change wà. Ṣe rí ọ̀rọ̀ tá a wá fún ó ṣe pàtàkì o. Àtòrí ọ̀rọ̀ tiẹ̀ náà ni ọ̀rọ̀ tó ṣe kókó dẹ̀ ni.
Ẹ já wọlé, ẹ já wọlé, ẹ já wọlé.
Ó dà. Ok sà, ẹ ra sà. Ìyá ń kọ́ bẹ̀.
Yá wa, yá wa, yá wa.
Ṣàlàáfíà àwọn ọmọ mi dédé ń kọ́.
Adúpẹ́, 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 adúpẹ́.
Ṣàlàáfíà gbogbo everybody wà. Ẹ ra sà, ẹ sà. Bàbá ọkọ mi. Mo ní ọ̀rọ̀ yìí lágbára púpọ̀. Mo ní mo fẹ́ gbélé yìí wọ̀. Ọlọ́run má jẹ́ n jìyà láyé mi. Kéèyàn lọ bu yẹ̀pẹ̀ ibi tó ń sin ibi èèyàn sí wá. Mo lọ kọjá agbára tèmi o. Mo ní èèyàn kan ṣoṣo tí mo mọ̀ pé ó lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, ó ní bàbá ọkọ mi o. Bá fi ní ó dáa. Níjà bá rí bí òun ni bí ń wọlẹ̀.
Bẹ́ẹ̀.
Mo ṣe lóya pé já máa bọ̀ nìyẹn. Èní náà bóyá sọ fún mi náà là ń bọ̀ yìí o.
Yabisoye, Yabisoye, ẹ káàbọ̀, ẹ kú ohun.
Mi ò gbọ́ tẹ́lẹ̀ o. Sà. Sà. Sà.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń nà ń bẹ̀, gbogbo ẹ̀ ló yé mi. Àmọ́ mo ń bọ́ Ọlọ́run kò yà lógún ọdún. Ẹ rọ mọ́ ni. Àṣewọ̀ tó sì lè wà sínú ilé yìí kò ní ìwọ ní nǹkan kan tó fẹ́ káwà kábẹ́ ṣe o. Ṣó tán?
Ẹ má bínú sá.
Ṣé rí pé bẹ́ẹ̀ bá sọ lẹ́nu àpòyà ló sọkọ́? Bí ó bá sí pé ẹ̀gbọ́n mi, ó dáa, ó dáa, mo dẹ̀ ṣojú mo ṣẹ̀yìn.
Ẹ̀ dúró náà, ṣé tí n bá tẹ̀ ń pè é, tó bá yẹ pé owó náà ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀, ṣé ọ̀hún ni mo fẹ́ jẹ?
Àwọn kọ́ àjẹmọ́nú yín ni o, ẹlẹ́tọ̀ọ́ sí ni Ọlọ́run bá gbọ́ ẹlẹ́tọ̀ọ́ sí.
Kí ló dé tó ń gbé nọ́mbà?
Gbọ́.
Kí ló dé tó kì í pè?
Ọmọdé ló ń ṣe, ẹ má bínú. Òun náà máa ṣàtúnṣe láti sìn lọ. Tó ti yé yín sà, ẹ má bínú sà, ẹ má
Tí bá sí pé irọ́ irọ́, ẹ má tẹ̀ kulẹ̀, má kulẹ̀, má kulẹ̀, Ọlọ́run ló mọ bó ṣe ń pín ni. Ká ní gbogbo àwọn ọmọ tó lú ẹ̀ náà bí náà, ká ní wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa ni.
Gbogbo náà máa yàn náà máa yanjú lágbára.
Ṣé tó dẹ̀ mọ̀ pé owó wà lẹ̀ gidi tó yẹ pé tí n bá pè ẹ̀ báyìí, wà á sáré gbé ni pé ah, bàbá fẹ́ fún mi lówó sówó tí mo ní nìyẹn. Ó ní sáré gbé nọ́mbà mi.
Àṣírí ẹ̀yin náà bò dádì wa. Àṣírí yín Ẹ sà.
Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Ṣé rí, mi ò ní ara kan tí mo lè fi gbolẹ̀ fún ọmọ kan tí ó likely kéèyàn jèrè ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, mi ò lè ṣorí ọ̀fẹ́, mi ò lè ṣa ọ̀rọ̀ ọmọ lọ́fẹ̀ẹ́. Tó ti bẹ́ẹ̀ sìn, on condition ni. Tí n bá máa mú yín lọ, ẹ gbọ́, on condition tí n bá máa mú yín lọ, àbàtẹ ẹ̀ máa gba 600.
Ah, kí ló dé ṣe pààyàn fún mi ní 600,000?
Tí mo pààyàn fún ẹ, o ṣé lóye kó kọ q dot pé ṣé o pààyàn fún mi ní ìlú ẹ̀ kó kọ.
Bàbá ọkọ mi, ẹ má dá lóhùn ọmọ.
Nígbà tá a sin bí ẹ sí tó yẹ pé ọ̀bọ pọ̀ jù ń bẹ̀. Igbó ẹ̀ ló ti ń sọ pé ìjúbèrè ṣọ́gígùn ọ̀bọ ń bọ̀.
Bàbá ọkọ mi, ẹ má bínú. Ṣé lówó tẹ̀sí ẹ̀ dárúkọ yìí, owó kékeré ni.
Èmi àti Ndírí àti lọ́bẹ̀rì. Ìnàkí ló lé wa.
Ó dẹ̀ má
Kí ìnàkí tó mú wa lé, ó kọ́kọ́ gbá ara ẹ̀ nígbàyà, ó dún pa ọ̀ pa ọ̀ pa ọ̀. Àwa wò pé tọ́wọ́ nàkí ìbá bá ẹnì kankan létí inú wa, ọ̀run làlà.
Ẹ má bínú.
Ndírí gbéra, mo tẹ̀lé.
Ẹ má bínú bàbá ọkọ
Kí ló sọ? Kí ló lọ ṣe? Alọ́wọ́ ibi ẹ bóyá ọ̀n jíwù ni.
Ẹ má bínú.
Àbúrò orúkọ ọ̀ya ò gbọ́dọ̀ tẹ́ bí ẹ.
Ẹ má bínú bàbá ọkọ mi. Ẹ ti àwọn tó ṣẹlẹ̀. Ṣe owó tó dárúkọ yìí, owó kékeré ni. Bí owó yìí ò bá pé lọ́wọ́ èmi, á fi kún, á dẹ̀ pé. Ó ti yé yín sà. Àbí lágbára Ọlọ́run. Ó yá, tẹ́ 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 tẹ́.
0150294941.
Máa tẹ̀ bó ṣe ń sọ yẹn.
GT Bank.
Mo ti send ẹ.
Oṣù ọ̀pọ̀ ti lọ.
Ó ti lọ.
Àwọn ẹ̀hún tí iná bá jólókò mọ̀jàlá Máa gbọ́ parara.
Ẹ àláti àádùgbọ́n.
Ó ti di lílọ.
Ẹ máa gbọ́n sí, ó ti di lílọ. Àjọ máa lọ náà ní lágbára.
Ṣùgbọ́n ká tó wá Ẹ̀yin ò lè lọ. Ẹ̀yin ò lè bá wa lọ. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ò lè bá wa lọ. Ẹ̀yin ò ń ṣe ìrìn àjò obìnrin o. Òun èmi máa ké sí Ndírí. Torí ń jọ́ta máa lọ sin bí ọmọ yìí, Ndírí gangan ló wà wájú tó ń fàdà la ilẹ̀ lọ báyìí, tó ń lalẹ̀ lọ báyìí, tó ń lalẹ̀ lọ báyìí. Tá a fi lọ sí. Ṣebí ilẹ̀ ọ̀hún, ilẹ̀ àwọn baba ńlá wa ni. Wọ́n ti buta buta. Àmọ́ ibi tó ń buta dé báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé ọ̀rọ̀ bọ̀dá Idris wọ̀ kì ní ẹ ṣàmọ́ tó ṣe máa ń ṣe. Ah,
Mi ò ní pé Ndírí sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ní níyànjú o. Torá ní rí bí ẹ.
Ẹ ò dà ẹ. Kí ló ń ṣe ẹ? Ẹ wò ó.
Ndírí oṣù ó pọ̀ léèyàn, ó pọ̀ léèyàn.
Ẹ bá ṣe jọ tóbi rẹ bójú ṣe ilé tàbí jọ tóbi lábìdú.
Ẹ bàbá ọkọ mi, ẹ ra sà.
Ó lé ilẹ̀ lórí yẹn. Wo bí kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ, àlejò dé ni. Ilé rí ọmọ lọ́ọ̀lẹ̀.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́ o.
Ṣàlàáfíà ni sà.
Kò sí kì í sàlàáfíà.
Ó yá, kí wọ́n bàbá kí.
Ẹ má kí mi o. Ọ̀daràn. Bísóyè. Bísóyè, ìwọ rè.
Bẹ́ẹ̀ ni ọmọ bọ̀dà.
Ah! I set my eyes on Bísóyè. I remember my late brother. Ìyẹn ọkọ ẹni tó jókòó yìí. Ìyẹn wà bá ọmọ yìí.
Ndírí.
Ah, Ndírí kan bírí.
Ndírí.
Ndírí kan bírí.
Má jẹ́ kó rí mi wú, má jẹ́ ké.
Ikú bọ́lá jẹ́. Ká ní gbàgbọ́ mi ò kú ni. Ìní máa send account number mi sí Bísóyè. Kó ti fọ ignore mi.
Ó máa ń send account number sí ni.
Ah! Account number mi ti di celebrity nínú WhatsApp ẹ̀. I save my account almost every 3 3 days. Láti bí oṣù 3 mo ti wà lẹ́nu ẹ̀. Ìgbà ṣé márùn-ún ni tí mo sẹ́ni? Is it not more than five?
Mo save ẹ ní.
O save account number mi láì ṣe contact.
Má gbàgbé àti ṣe ni.
O sì gbàgbé àti sùn. Ah! Assuming I did not lost my brother. Wọ́n ti fẹjọ́ sẹ̀gbẹ́ òfin pé mo yóò tẹ́wọ́ fún mi. Wọ́n ti ní bí sọ yìí come here. Àbórí ta ọ ni.
Bẹ́ẹ̀ni.
Do the needful. A ti ṣe owó.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀lọ́ tó gbé wá bí náà. Ó jẹ́ ọjọ́ gbèsè ni. Ó yá, tẹ First Bank 3053353583.
Wọ́n náà ò ṣe dáa.
Kí lẹ rí?
Ó sọ fún mi pé ó máa ń send account number ẹ̀ sọ́mọ yìí.
Dandan ní kí n mọ sọ gbogbo bẹ̀rẹ̀ plan mi fún yín. Tó bá ti yọrí sí ni mo ń ta yín lólobó. Kò tí ì credit mi ní gbogbo ẹ̀ wà gbé yín débẹ̀ pé mo ti ráńjẹ yín náà gbà tí yín o.
Ó mà ṣe o.
You make me remember my brother so much. This one, you are not a good person. Ah! Ah! Idiri Kamiri. Idiri Kamiri.
Ó mọ tó ṣẹlẹ̀.
Can you please give me 5 minutes? I want to cry. I remember my late brother. Bàbá ọmọ yìí. Ẹ jẹ́ kẹ́yìn léwo.
Wá. Ẹ Ndírí. Máa balẹ̀. Wo bí ibi tá a gbin iṣu sí, iṣu ti wù mẹ́ o, iṣẹ́ ti délẹ̀. Ọmọ aláṣẹ jẹ, òwò dé, ọmọ àṣẹlà. A máa wá bí ọmọ yìí.
What?
Ibi ẹ̀ à ń wà lọ. Wá. Yá sọ̀rọ̀. Ó dáwó ó dìmúlẹ̀ o.
Kí ló máa ń ṣe ẹ́ ò ṣe gbé gbogbo ẹnu ẹ dání?
Mo mọ̀ pé tí wọ́n.
A máa gbà fọlọ́run ni o, ó ti yẹ sìn tó láwa la gbéra wa wá bá wọn, gbogbo wọn tó bá dẹ̀ fi wá rọ bá yá láti gbà ni. O ṣáà ní sí mo sọ pé mo fẹ́ tẹ̀lé ẹ, tí àbúrò àbẹ́ sọ pé rárá, ó ní kò kan èmi, ó ní mi gbọ́dọ̀ tẹ̀lé àwọn olóbìnrin òun débẹ̀, mi máa wo tó fẹ́ ṣe. Àmọ́ tèmi ṣáà ní wípé sórí pẹ̀lú ọ̀rọ̀ bó ṣe wà nílẹ̀ yìí, a máa fi sùúrù ṣe ni o. Àwọn la fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn o, sùúrù tó pọ̀ la máa ní o.
Kí ṣáà tiẹ̀ ti rí nǹkan tí mo ń fẹ́ kí tiẹ̀ ti rí.
Ó máa rí, àmọ́ sùúrù, gbogbo ohun tó bá fi ẹ́ dá lára bó ṣe wà yìí kó gbà fọlọ́run ni. Ó farabalẹ̀ o, àti kó sọ́wọ́ wọn àti kó sí o.
Ó gọ̀ àmàlà wọn ní àlùbáríkà, èmi ò kì í fẹ́ kárí ẹ̀.
Jẹun látẹ̀kan. Ṣé mi ò ṣẹ́gbẹ̀rẹ́ tí wọ́n sọ pé tó fẹ́ jẹun nígbà tá a dé bí? Inú lè sọ pé ibi tá a lọ jìnnà, ètò gbogbo ọgùn dá.
Gbọ̀nà ṣé wọ́n mọ̀ pé okùnú lè máa fi gbé títà nígbà tí ibi tá à ń lọ jìnnà, ṣé bí ibi tá à ń lọ tó jìnnà tó yẹn, ṣé kéèyàn yí kó wá rán sínú mọ́tò?
Àbúrò Ìdírísì tẹ̀lé ló máa bá wọn bí báyìí, àwọn òdà báyìí.
Ìdírísù bá wo, Ìdírísù bá ó yá pé nọ́mbà ìlú fóònù ẹ̀ pé fún mi.
Ǹlẹ́ gbogbo eléyìí òwú lè tẹ̀
Ó máa bá wa lọ. Ìdírísù kò ṣe ní bá wa lọ.
Ó ti ring, ó ti ring.
Ẹ lọ Ìdírí, kí ló tó ń ṣe báyìí kan náà? Àwa ti wá kódà àdúró níwájú àlùbáríkà yẹn báyìí nísìn. Ẹ ojú àǹjọ sàn kọ́ bá pẹ́. Ẹ dúró síbẹ̀, àmọ́ báyìí bẹ́ẹ̀ nísìn. Dúró sí junction yẹn bẹ́ẹ̀. Wo ojú àǹjọ sàn kọ́ bá pẹ́.
Ká ètò máa lọ náà ní jàre.
Wo lẹ́yìn
Ìgbà mi kò sùn kí n má ṣe bára ẹ fọwọ́ tì, káyé má ṣe rí mi mú, kókó mi má ṣe dìtẹ̀ ní ẹlẹ́ni. Àsìkò mi ò.
Ó gbọ́ Ìdírí, wo tábà ti débẹ̀, tábà ti bù lé lọ́wọ́, ó parí nìyẹn, à ń bọ̀ tiwa nìyẹn. Ó sùn.
Ah, ó ti.
Ẹ̀rọ máa bẹ́ni tí ń wakọ̀ rojọ́, ẹ̀rọ máa bẹ́ni tí ń wakọ̀ rojọ́, wàhálà yín pọ̀ o, wàhálà yín pọ̀ o.
Ṣáà tí tó débẹ̀ látẹ̀kàn ni, ṣáà tí tó débẹ̀ ni.
Níṣó níṣó níṣó.
Yọ̀tọ̀nù yọ̀tọ̀nù ọ̀tọ̀nù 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 mi.
Ẹgbẹ́ o.
Ibi ìṣe wá jìnnà báyìí.
Ọ̀gbẹ́ni kọjọ́ náà, kọjọ́ náà.
Wọ́n máa lọ kó lọ o. Ẹ wo, wọ́n máa lọ.
Sọmọ mi.
Ẹ̀yin wo bí tó bá ní wọ́n wájú mẹ́rin rọra dúró fún mi, inú yẹn tún ti ń kó mi.
Inú wo ni kò yín? Ọ̀gbẹ́ni máa lọ wájú jà, inú wo ni kò yín?
Àgbẹ̀ sínú mọ́tò yìí o.
Gbẹ́mọ̀ ìlọ fẹ́ yàgbẹ́.
Ẹ ọ̀yà dúró dúró dúró.
Dúró súnmọ́ wájú, ẹ̀jẹ̀ ní sọ ojú gbó níbí, súnmọ́ wájú, súnmọ́ wájú fún wọn jọ.
Ojú gbó níbí báwo ni? Kò síbi tá a ti lè dúró yàgbẹ́.
Ah! Ìjẹkújẹ ti pọ̀ jù, ìjẹkújẹ ti pọ̀ jù. Dúró dúró báyìí, dúró báyìí, dúró báyìí, dúró báyìí, dúró báyìí, báwọn dúró báyìí, báwọn dúró báyìí, báwọn dúró báyìí. Alágbàkó kúkú ni wọ́n, báwọn dúró báyìí.
Alágbàkó ni yín.
Alágbàkó ni yín.
Alágbàkó ni yá.
Alágbàkó ni yín.
Orí ìyá ẹ̀ tó pè mí lórúkọ.
Alágbàkó ni yín. Bàbá èké.
Bọ̀ gbogbo ẹ ń jẹ, ẹ ń jẹ fùkú, lẹ ṣe ń jẹ ṣàkì, lẹ ṣe ń jẹ gbogbo ẹ̀. Òun lẹ.
Kí máa jẹun àbí kí máa jẹun.
Wọ́n ti sin ilẹ̀ kẹ́ bọ́ ẹ múra kẹ́ lọ́kọ́ sẹ́nu kìnìún, kìnìún ó fi jẹ ni. Kìnìún ẹ̀yà Júdà, ọmọ wèrè yóò kúkú jẹ yín tiẹ̀ ni. Orí àwọn tó bá rìn. Àwọn ẹbọra lèmi bá tó.
Àtẹ̀yìn àti bàbá kékeré, kí ni ìyàtọ̀ yín méjì?
Èmi jẹun.
Kí ni ìyàtọ̀ yín méjì?
Ṣé mo ti jẹun?
Ẹ̀yin ò jẹun báwo? Ṣé ẹ̀yin jẹ́ lọ́kàn lẹ ṣe ń ranjú? Tẹ́yìn jẹ́ tẹ́yìn ranjú, tẹ́yìn jẹ́ tẹ́yìn ranjú. Káwọn ọmọ kan tó ẹ̀yin kúkú jẹ, tẹ́yìn tẹ́ ò jẹ́ kẹ́yìn yàgbẹ́ tẹ́yìn. Bàbá kékeré, ibo ló tún wà báyìí?
Ìgbà mi á sùn kí n má ṣe bára ẹ fọwọ́.
Èmi ọmọ bá ti fẹ́ rọ́ọ̀nù ẹ o. Nígbà bá fogún ọdún pilẹ̀ wèrè, ìjọ òní tó jájà. Kí ni tí ń fi sìgẹ́jà mọ́nú yín tó kálukú kan rìnrìn wèrè káàkiri àti abẹ́ẹ̀kẹ́.
Hello sir.
Bàbá èké.
Bísóyè, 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 ẹ̀mẹ́ ló mo pè ọ́. Ah, dúró ná, sọ lẹ́mìí méjì ni. Ha, ọmọ tí ń fi kíní ìfalẹ̀ pọ̀, ó ti fi ń falẹ̀ pọ̀ o. Bí n bá sí nísìn, òní ló pé ijọ́ kẹfà tá a ti sọ̀rọ̀ kan yìí tí mo ti ní kọ́ lọ rèé wá nǹkan wá. Sọ ọmọ pọ́jọ́ 4 ló kù.
Èmi náà mọ eré ẹ̀ náà là ń sá lọ́wọ́.
Ẹ̀hẹ́n, dákun o, àní rí kú òjijì o. Wọ́ mo sọ tèmi o, mo sọ tèmi o. Tó o bá kọ̀ tó o tètè bu kínní wa, ikú ni kì í sàrùn o. Ẹ̀hẹ́n, oòrùn tó sì wà lókè yìí ó ta sọ sá. Dákun o, ò ní kúkú òjijì.
Máa make sure pé orí ẹ̀ náà là ń sá, máa make sure ká get ẹ̀ sá.
Ọ̀kàrí, ọ̀kàrí.
Ẹ ká.
Ẹ káàsán.
Ọ̀ ń bọ̀, ẹ dákun. Ẹ lẹ̀.
Ẹ sà.
Bóò ni?
Àlàáfíà ni sà.
Ọ̀pọ̀ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí?
Ẹ̀gbọ́n mi tí mo sọ pé wọ́n fẹ́ rí yín yẹn, àwọn ni mo mú wá. Bẹ́ẹ̀ni.
Ṣé ò wá sí?
Kó má bàa sí ní dáàdì mi. Ṣé rí, mo ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́, mi ò rérè. Bí mo ṣe ń lù ú kò dún. Bí mo ṣe ń fà á kò tó. Gbogbo bí mo ṣe ń làkàkà tí mò ń gbìyànjú pé kí n máa rí owó, mi ò rí owó kankan. Kódà ń gbà mí, àbúrò mi ló tún máa bọ́ mi tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní tí mo ṣe ní kí n wá nìyẹn.
Ọ̀dà, iṣẹ́ kí ló ń ṣe?
G-boy ni.
G-boy.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn ìyàwó àwọn tó máa ń tẹ̀kẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni sà, wá
Ó dẹ̀ ní àwọn client wọn ò ń sanwó, wọn ò rówó gbà. Ó dẹ̀ ti ń affect èmi gan báyìí.
Kódà client tún máa ń bill mi.
G-boy.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ máa sá fọlọ́pàá.
Àwọn sá fọlọ́pàá.
Ọ̀dà, jẹ́ n bi ọ́ léèrè ìbéèrè kan. Ọmọ ọdún mélòó ni ọ́?
Mo ti pé 23 years nísìnyí sà.
23 years.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ńkọ́?
20 years ni sà.
20 years. Irú iṣẹ́ ọwọ́ wo ló kọ́?
Èmi ò ṣiṣẹ́ ọwọ́ kankan. Látìgbà tí mo ti kúrò school ni mo ti ń tẹ̀ kí tí mo ti ń tẹ̀ pé kí n tiẹ̀ lè rówó gbà. Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ṣe o, ọmọ ṣe o, sáà lè pa ayé dayé ọ̀làjú ká wá mú ojú egbò ká máa tẹ̀ mọ́lẹ̀. Ẹ́ ọmọ ọdún mélòó ni ọ́ tó o ti tàtí sí tó ń ṣe yahoo? Kí ni wọ́n mọ̀ tí wọ́n ń pè ní yahoo? Àdàpé olè ni wọ́n ń pè ní yahoo. Olè ni ọ́. Bẹ́ẹ̀ ni, olè ni ọ́. Ọmọ tí ò bá ti lè ṣiṣẹ́, ọmọ náà ó jalè. Olè ni ọ́. Bẹ́ẹ̀ ni, bó o ṣe ń bọ̀, ó yẹ kọ́lọ́pàá ó ti mú ọ. Bẹ́ẹ̀ ni, kọ́ ọ lọ rè gba 2%. Bẹ́ẹ̀ ni, kọ́ ọ lọ sáà lẹ́wọ̀n. Olè ni ọ́. Ọ̀jálé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, olè ni wọ́n ń perú wọn. Èmi ò ń bó lè ṣe.
Kéde wa máa wo "I love you, I love you" la kò ń ṣe fúnra wa o, kò ń ṣe pé mo ò jí nǹkan kan náà.
Bẹ́ẹ̀ni, ẹ sọ́n jáde. I love you, I love you. Ọmọ ọdún mélòó ni wọ́n tí wọ́n ń sọ "I love you"? Ọ̀kọ́ sí ọwọ́ kankan níwọ̀n ọmọ kékeré ara rẹ báyìí àti wọn náà tẹ́wájọ́ ń fara yín káàkiri. Dúró, ṣé kò sí ọwọ́ tó lè kọ́ ni? Iṣẹ́ ẹ̀sọ́ bàtà ń bẹ́ ń ta tó yẹ kọ́ ọkọ́ ọ̀kọ́ ebe nìkan lọ́wọ́ bá ń fọ́ ní sí bàtà mi nìsín. Mọ̀kálíkì ń bẹ ńlẹ̀, bọ́ọ̀ bá lè ṣe ti mọ́tò, tọ̀kadà ń bẹ ńlẹ̀, bọ́ọ̀ sì lè ṣe tọ̀kadà náà, tí kẹ̀kẹ́ ń bẹ ńlẹ̀. Àmọ́ iye sí ọwọ́ pọ̀ lóríṣiríṣi káàkiri. Ẹni tó jalè lọ́bọ̀ ọmọ jẹ́.
Bàbá, àwọn iṣẹ́ wọ̀nyẹn, wọn ò kọ́lé, wọn ò ra mọ́tò, wọn ò ra bẹ́ǹsì, mo ò ní lè gbé Lẹ́kì mainland mo máa wá.
Ọ̀dà, ọ̀rọ̀ rẹ ti yé mi. Mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ fẹ́ bá a ṣe nǹkan nígbà.
Ẹ kò le tó bẹ́ẹ̀. O fẹ́ kọ́lé sí Lẹ́kì àbí?
Bẹ́ẹ̀ ni sà.
O sì fẹ́ ra mọ́tò ńláńlá.
Ṣí pẹ̀lú àwọn big boys.
Ó rà láìpẹ́ yìí.
Àmín.
Kí n sáré pe ọlọ́pàá ọ̀rẹ́ mi kan. Ẹ jókòó yín, mò ń bọ̀. Ẹ máa ṣe fàájì yín lọ.
Ẹ má jẹ́ kó débẹ̀, ẹ má jẹ́ kó débẹ̀.
Ẹ̀yin ọmọ àlè burúkú yìí, iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ̀ lè fi yan gàn. Bẹ́ẹ̀ bá rọ ọlọ́pàá ẹ̀ sà. Tó bá ti pọ́wọ́ yín mọ́ ni sọ yẹ kẹ́ ẹ máa sá fọlọ́pàá. Ẹ̀yin ọmọ àlè, Ọlọ́run yọ.
Bọ́dá Idris, wá pẹ̀gbọ́n yín jáde jà, ẹ wá pẹ̀gbọ́n yín. Ah, kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí?
Ṣé mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ para mi ni? Ṣé mo fẹ́ para mi ni?
Ṣé wọ́n ṣàn gbówó lọ́wọ́ mi? Ṣé wọ́n gbówó lọ́wọ́ mi ni? Ah, kí ni gbogbo eléyìí? Ẹ nà 600,000 lọ́gbà lọ́wọ́ mi.
600 bay, what a life. Bàbá Eke gbowó lọ́rẹ̀. Bàbá Eke gbowó lọ́rẹ̀.
Ṣé wọ́n ní fún yín bẹ́ẹ̀ ni? Èwo ni pé bàbá Eke gbowó lọ́wọ́ mi?
Tọ́rọ̀ yóò bá wáyé, ẹ ní jẹ́ mọ̀ pé ẹ ti jọ ṣe transaction owó láàrin ara yín. Bàbá kékeré ò ní sóríire. Wọ́n sọ fún mi pé wọ́n fún ọ láwọ́.
Gbogbo ilé ò bá mi lé kọ́tà fẹ́ wá àti gẹ̀ẹ́tì ẹ̀gbọ́n báyìí, gbogbo ilé tẹ̀ ń ṣe ò yé mi o.
Ọ̀gbẹ́ni kẹ́kùn lọ́tọ́ sọ fún ẹ pé wọ́n sọ fún ẹ pé àwọn ti sọ fún mi pé o fáwọn lówó tí ẹ fẹ́ yẹ̀ ní ṣe mọ́tàn tó o bá ti lè tẹ́wọ́ tèmi náà fún mi, ìlé kú omi tí n bá kú omi sá.
Ṣé wọ́n ní fún yín nù ẹ̀ ní? Ṣé wọ́n ní fún yín iṣẹ́ ìtàn tó gbà lọ́wọ́ mi ni?
Ẹ̀rín ẹ̀ ń pa mí. Múra kó wọ aṣọ òtútù nínú òrùn, òrùn ọ̀pá ọ ni. Ọ̀gbẹ́ni ọ̀tà tèmi lọ́tọ̀ ni. Bí ẹ̀yẹ́ mi ò lè kó mi. Bí ẹ̀yẹ́ mi ò lè kó mi ọ̀gbẹ́ni.
Kí ni wọ́n ti
Ìgbà tó ń tẹ́ fún bàbá Eke só omi rí. Àwa fẹ́ máa lọ sọ́nà bí ta ti fẹ́ lọ wú nǹkan ọwọ́ lọ wà mí rí. Wo tókè tilẹ̀ rẹ bí ayírí, orí rẹ ó fẹ́ yí. Èmi là ń bá dá sóòsì, ilé kò bí.
Ewé kan ò ní jábọ́ lára igi, kọlọ́run má mọ̀ sí i, kọlọ́run má mọ̀ sí i. Adẹ́ẹ̀dá tó dá wa sáyé, ó ti mọ ta ó dà láyé. Àsìkò mi ò á dára, ìgbà mi á sùn.
Bóò ni ọkọ mi?
Hello màámi.
Ṣé ti dọ̀hùn?
Ọ̀gbẹ́ni mọ́ lọ.
Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ń ṣe bí kò yé mi o.
Kí ló ṣẹlẹ̀?
Àbáyé kéré ti toilet bí ẹ̀ẹ̀mejì báyìí. Bọ́dá Idris náà láwọn lọ́mọ kó àwọn tó fẹ́ gbowó èmi.
600,000, 600,000 èmi gbọ́.
Ó ti sú mi báyìí, ó ti sú mi màámi, ó ti sú mi. Ah, mi ì mọ́kọ́ tí mo lè ti fẹ́ ṣe mọ́kọ́ báyìí.
Bísóyè, sùúrù ló máa ṣe o. Wọ́n ṣe wáyé, ó máa ná ọ̀pọ̀lọpọ̀ sùúrù pẹ̀lú wọn o. My dear, ta ló ń wá nǹkan? Ṣebí wọ́n ni? Nígbà tó yẹ pé wọ́n ló ń wá nǹkan yẹn, o máa fi sùúrù bá wọn lò ní. Wọ́n ṣe wà yẹn, wọ́n bá náà fẹ́ gorí èèyàn kó wá fún wọn ní o. Ó ti gbọ́?
Ókè wa.
Sórí téèyàn bá tí nǹkan bá máa da, ó máa ní àwọn ìṣòro kéékèèké kan nínú. Ara ẹ̀ ló ń rí yẹn, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run máa da. Ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, àṣeyọrí lẹ máa rí ṣe ń bẹ̀ lágbára Ọlọ́run. Ó ní kúkú kan bí ò ṣe yíyè. Ṣáà ní sùúrù pẹ̀lú wọn, ṣó ti gbọ́? Gbogbo tó bá ti ṣe pátá, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Sùúrù ni kò ṣe pẹ̀lú wọn o. Ọ̀dà àwọn pọ́fọ́ pé wọ́n ń sọ lè bú àgbà, má fún wọn ní sọ́ọ̀tì kankan débi tó máa yarí mọ́ ẹ lọ́wọ́ o. Ó ti gbọ́? Tó bá pè mí wà bẹ́ẹ̀ sìn ẹ̀, màá tún máa fi ọgbọ́n àgbà tèmi, màá tún máa fi mú wọn wálẹ̀. Àmọ́ tí mi ti síbẹ̀, sùúrù ló máa ṣe. Ṣùgbọ́n ọkọ mi ẹ̀gúnlẹ̀ láyọ̀. Ẹ lágbára Ọlọ́run, èmi náà tún pè ẹ́, ṣùgbọ́n ní sùúrù o, sùúrù ní o. Ó ti gbọ́? Ọlọ́run á fún ẹ ní sùúrù o. Ó ṣé ọkọ mi. Okay, okay, ẹ mò ń sebẹ̀ lọ́wọ́ ni. Okay, my dear, God bless you.
Kí ló wá kí ló tún gbọ́?
Kí lè ká ẹ ti ṣàgbélẹ̀ méjì, ẹ ti jẹ gbogbo ẹ̀.
Ṣé o lè bá nation.
Ẹ lọ jà.
Ẹ jẹ kíni? Ah.
Àsẹ́yìn ti gbowó. Àsẹ́yìn ti gbowó lọ́wọ́ ọmọ inú yín.
Ṣé òun ló sọ pé mo gbowó lọ́wọ́?
Ó ti tú àṣírí yín. 600,000 lẹ́gbàá. Ẹ ti fún mi ní nǹkan kan, wá ń tì mí lọ, mo wá ń tẹ̀lé yín. Àṣírí yín ti tú ni. Ẹ má sọ yẹn wèrè.
Ó dà, ṣé ń gbà tó fún mi lówó? Ṣé ó ní kí n fún ìdírí náà?
Ẹni fún ọmọ ẹ̀ tẹ́lẹ̀ ni, ẹni fún ọmọ ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi. Ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi, kẹ́yẹ ronú bíi mọ́níjà ìwé ìròyìn. Ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi o.
Ìdírí wọ́n náà baralẹ̀ baralẹ̀.
Baálẹ̀ fún kíni?
Baálẹ̀.
Ọ̀rọ̀ dọ̀rọ̀ wẹ́ ní baálẹ̀ fún kíni?
Tó bá tó àjẹ́ fẹ́ gbé bẹ́ẹ̀ náà ni pé bí àwọn owó yẹ kí n fún ẹ tẹ̀. Ṣé kò dìgbà tí díìlì bá dán?
Díìlì bá dán. Tí ìṣẹ̀lẹ̀ yóò bá ṣẹlẹ̀ sí máa mọ̀ pé díìlì dán. Ẹgbẹ̀lẹ́ o díìlì dán.
Ẹ jẹ́ ká lọ jàre.
Ẹja lọ, ẹja lọ, ẹ̀kọ́ tá a fẹ́ lọ gẹ́tà àti gẹ́tì ẹ̀. Ẹ ti bọ́lẹ̀ lẹ́ẹ̀mejì tẹ́tẹ́ mi mọ̀kọ́ tẹ́ ń yà.
Ẹ jẹ́ ká lọ jàre.
Ká lọ bọ́, ẹ fún mi lówó tẹ̀mí jàre, ẹ fún mi sí àtìmí yòó.
Ó dà máa fún ẹ.
Ọ̀dà ẹ fún mi.
Bàbá èké. Táìmù ti lọ, ogun ní tẹ́ ń ṣe yóò yé mi o. Nǹkan tí a fẹ́ gẹ̀ẹ́tà gbọ́dọ̀ gẹ̀ẹ́tì ẹ̀ lẹ́mi o, ẹja lọ, ẹja lọ.
Ó yá wá lọ́mọ mi kájọ máa kúrú máa ga. Lọ́mọ mi kájọ máa kúrú máa, ó dà kó ti mú gúrógó yàrá. Ọmọ tó ń ṣe àbí? Èmi lọ ń bá sọ̀rọ̀ tó ń kúrú tó ń Ọ̀gbẹ́ni start ọkọ̀.
Ẹja lọ, ẹja lọ jàre.
Tí bá fi lè ṣubú ikú pa ọ́.
Àsìkò mi.
Ọ̀gbẹ́ni, ẹ ó wọ ẹgbẹ́ tó bá dà tó bá.
Àsìkò mi á dára.
Ṣé wàá mọ̀ nǹkan tí mò ń ṣe ni?
Ìrísù.
Ta?
Àdúgbò yìí ni.
Àbí
Àmọ́ gbogbo ẹ̀ ti wá di búlẹ̀búlẹ̀ báyìí o. Wọ́n máa ti fi gbogbo bí kọ́ ẹ́stéètì.
Àwọn èèyàn ọmọ lọ́rùn. Àbẹ́ẹ̀ rí géètì ẹ́stéètì mi bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà ti kọ́lé sí lọ yìí, gbogbo ẹ̀ ti dé ẹ́stéètì.
Igi ọ̀dán ni wàá rí.
Ìwọ ló tún jẹ́ ọ̀dán báyìí.
Ìwọ dákun
Òun ló tún jẹ́ ọ̀dán. Kí ni?
Ẹlẹ́gbọ̀n. Ẹ̀gbọ́n ẹ́stéètì.
Mo ti rí, mo ti rí ìmí. Nígbà tó ikán rè, ikán rè, dájúdájú ẹ̀yìn mẹ́yìn ẹ́stéètì mi ìgbọ́dọ̀ tún ti wà ń bẹ̀.
Àdúgbò ìsáré develop o.
Ó di, ó di.
Ẹ rántí gbogbo ibi tọ́bọ tí máa ń lé wa láti máa ń fà wá lásọ ya.
Bẹ́ẹ̀ ni támọ̀tẹ́kùn gan yọ sí wa lápá bíi.
Ṣé ẹ rántí ọjọ́ kan tí ẹ̀yin ọ̀bọ ń dírágì ọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ yín tọ́bọ̀ fi bá yín jà nǹkan?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ní wàá mọ mo sábà pa.
Ẹ ò dá ọ̀dà sí títì yìí ńgbà náà. Wà wà wà, sisi kan ló ń yẹ pé wúlé wá bù. Wo máa ń kankan rárá dúró tiẹ̀ o, oró má díẹ̀ o máa sisi kan ló ń bọ̀ ẹ sisi mi, sisi mi. Ẹ jọ á dà fún ẹ, nǹkan kan ò ní ṣẹ̀mí ẹ jọ torí Ọlọ́run.
Ẹ má bínú ẹ jọ̀ọ́, ẹ kọ́mọ̀dà pé bóyá bàbá kékeré ti ṣe mistake nígbà wọ́n pè yín sí mi. Ayé ti da ayé sweet. Ẹ já béèrè ká kàn ẹ dákun, ẹ má bínú, ṣé brotherhood yín ni àbí sisterhood?
Òótọ́ ni, òótọ́ ló sọ.
Ṣé tẹ ṣe ń wò mí, ṣé mo jọ brotherhood àbí ṣé mo jọ ọkùnrin?
Èmi ọmọ fọ́fá yà.
Sisi mi.
Tó ti ń ra kinní àyà lọ́jà tó ti ń wọ̀.
Sisi mi.
Èmi ò fọ́.
Tó fẹ́ gbọ́? Tó bá yẹ pé sisi ni ẹ tòótọ́ o, àwọn brotherhood kan wà bó ṣe rí gangan náà ṣe rí.
Tí mo ṣe rí.
Kódà wọ́n tún fi ń gbà wọ́ọ̀dù. Ó sùn.
Kọ́mọ̀ jẹ́ pé á credit yín 1 million nísìn, àwọn èèyàn tó máa drag yín, wọ́n lọ fi yín ṣe single.
Òótọ́ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀ ń ṣe ẹ̀yin ni àbẹ́yìn kan.
Sisterhood lèmi o.
Sisterhood lẹ́yìn.
Yeah.
Á dáa fún ẹ.
Ẹ má bínú, àwọn ògbé olóṣó torí bẹ́ẹ̀ ṣe twist ọ̀rọ̀. Ẹ abẹ́ bèrè kankan ni.
Ǹjọ́ ìdí igi kan là ń lọ ń bí ìdí ọdún. Àmọ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nígbà tá a máa dé bí gbogbo ẹ̀ ti di búlẹ̀búlẹ̀ torí gbogbo gbàtà wí igbó ni gbogbo bí.
Bàbá Èké, ẹlẹ́mi ọ̀rọ̀ o, ẹlẹ́mi wàhálà o.
Àbí báwo?
Ẹni long life and prosperity nínú kéèyàn ṣàlàyé tí ò ní yé ẹnìkejì o.
Ṣé kò ní yé?
Kò lè yé.
Kò ní yé.
Ẹ̀sùn.
Kò ní yé.
Gbogbo wa mọ̀ pé ìdí ọdán lorúkọ gbogbo àdúgbò yìí. Àmọ́ ibi tá à ń lọ gangan pàtó ni kò yé wa mọ́ lọ dàrú.
Ó dàrú.
Igi ọdún kan wá wà tó popular tó máa sọ pé igi ọdán tó gbàbọ̀dè.
Bẹ́ẹ̀ni.
Ìdí igi ọdán gangan là ń lọ.
Igi ọdán tó gbà bọ̀dé.
Igi ọdún tó gbà bọ̀dé. Ah, ó ní igi kan tí daddy mi máa ń sọ fún mi. Wọ́n ti kọ́lé síbẹ̀ báyìí. Ilé tó wà níbi ẹ̀gbẹ́ next building yẹn.
Ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ẹ̀hẹ́n, òun gangan ni.
Ibẹ̀ ni.
Wọ́n ti kọ́lé síbẹ̀ báyìí.
Ẹ sọ, ẹ mọ bìnrin, ẹ mọ ṣé ìbéèrè ò fàjà lọ́dọ̀ mi.
Aláìláì kò lè fa aláì.
Igi ọdán wúrẹ́kẹ́ o, igi ọdán sì lọ fàáfàá.
Ó lọ rẹ̀rẹ̀rẹ̀ báyìí.
Kí ni wọ́n fi fa láì ṣe pé bóyá wà lókè afá? Kí ni tán fi fa sáwọn àdúrà àwọn àfa ni wọ́n wá fa nǹkan kan sí bíbá yìí tí wọ́n fi rí igi ọdán?
Má lọ jìnnà.
Igi lọ
fà ni wípé báwo náà ṣe wú, torí wọ́n máa ń fi ìgbónú kó wú bí o.
Bó ni mo ṣe fẹ́ mọ̀?
Nítorí pé ọmọ èké ni, ẹ má wọrí, ọmọ èké ni.
Kò dẹ̀ ń ṣe pé bí àwọn ọmọ làlùwà bá wọn wú àwọn èsòpè.
Bó ni mo ṣe fẹ́ mọ̀? Irú ìbéèrè wo lẹ
Ẹ má wọrí, ẹ má lọ́ntì.
Ẹ má lọ. Ẹ ṣe.
Ọmọ èké ni, ọ̀sáré jájú kìíní ni ọmọ èké.
Ẹ wo nígbà tó náà ti kọ́lé síbẹ̀ báyìí, bá làbẹ̀ ebu yẹpẹ.
Ṣé wàá gba nọ́mbà ẹ̀? Bẹ́ẹ̀ni sáwọn jọ. Ṣé wàá gba nọ́mbà ẹ̀?
Ẹ wo bó ṣe dúró tí ń dọ́gbọ́n ṣẹ́jú sí wa. Èmi ní èmi lọ́fọ̀ fún.
Ìwọ ló bọ́ fún gíga yẹn ni.
Ọ̀rọ̀ olóṣù lẹ tún sọ báyìí.
Ẹ Tálẹ́gbẹ̀rẹ̀, tálẹ́gbẹ̀rẹ̀.
Kí ló ṣe?
Bàbá ekele máa bọ̀ sí o, torí pé àwọn ló ń tẹ̀wọ́ fún ni o. Sọ ń tẹ̀wọ́ fún mi.
Sẹ́yìn náà gbowó ni.
Ṣé mo tọrọ kankan lọ́wọ́ rẹ rí ni? Sórí rẹ pé ni.
Shut up.
Lásìkò tó ti lọ́wọ́ sí mo tọrọ owó lọ́wọ́ rẹ ni.
Filẹ̀, filẹ̀, ọmọdé ni.
Bàbá eke, Bàbá eke, ọjọ́ ọmọdé kọ̀ ọmọdé, mo fẹ́ fi àgbàlagbà kan. Màá kú òbí, kò sí ọ̀rọ̀ fẹ́ ṣẹlẹ̀. Bàbá eke, bàbá eke,
Ndiri wá, kí ló ń ṣe Ndiri tó ń ṣe báyìí?
Bàbá eke.
Bọ́mọdé bá ṣọmọdé, ìbá gbàlagbà á dẹ̀ ṣàgbà. Ìwọ ẹja lọ, ẹja lọ.
Ṣé ṣe ìgbowó ni?
Lẹ́nu ẹ. Filẹ̀, filẹ̀.
Bàbá eke, Ilé wọn gbà.
filẹ̀. Má wọrí.
Jalọ, ẹ filẹ̀.
Dáwọlé, o fẹ́ bàjẹ́ díẹ̀ ṣùgbọ́n má wọrí.
Ó bàjẹ́.
Afẹ́ṣẹ́ lè torí pé wo wàhálà.
Èmi mọ kọ́kọ́ táwọn àfa gbé jáde lọ́jọ́ súná.
Bẹ́ẹ̀ni. Lẹ́nu ẹ, follow me. Wọ̀gọ̀ o fẹ́ bàjẹ́ o.
Ẹ̀gbọ́n mo sábà pé everybody ló lágbára. Everybody ló lágbára tó lè lò ó ti yẹ máa rẹ̀ kọ́. Everybody.
O Ndiri, Ndiri. Ṣe sùúrù. Jalọ, kí ni ṣẹlẹ̀?
Àwọn nǹkan kiri.
O dẹ̀ ní kí ló tún dé? Ó ríran ni, ojú ń dùn wọ ni.
Àwọn alumọ̀nà ya àgbàlagbà.
Anamọ̀kíyẹ tùnà, anamọ̀kíyẹ má dàmọ̀.
Anamọ̀kọ́jú orí ó dínkù náà máa ń pè.
Bẹ́ẹ̀ ni. Báwo la ṣe máa wá ṣe báyìí? Wo bí.
Ah, mo gúnfẹ̀ fún yín o.
Òtòrá oríire wá gbètò, wá gbèrú rẹ tètè tètè tètè. Òtòrá oríire wá gbèrú rẹ tètè tètè. Òtòrá oríire, òtòrá oríire. Mo sin ẹ̀ mọ́ padà lẹ́yìn ẹ̀.
Bàbá Eke.
Mo sin ẹ̀ mọ́ padà lẹ́yìn.
Òtúrá orí kọ̀ ni ifá tèmi náà dá. Orí mi kọ ìyá sójà lẹ́yìn èyí tí mo ti jẹ́ kù lára ẹ̀ náà.
Ó di asíjà lára náà.
Ah, bàbá tí bá ní kí n ṣàlàyé fún yín, ojú ògùn làwà yìí náà.
Irọ́.
Tá a bá ti wà ní peaceful protest, máa ṣàlàyé.
Wàá ṣàlàyé.
Ẹ̀yin ẹ sà, ṣé mọ́tàn yìí?
Bóyá jẹ́ ni ẹ̀.
I'm out of this.
Ọ̀rẹ́ Ìdírísì, ẹ jọ̀ọ́. Ṣé fẹ́ jẹ́ ń kú ni? Ogun mi lè ṣe ń tán ni, ẹ jọ̀ọ́.
Ẹ̀bẹ̀ náà ló ń bẹ̀ tìkanra tìkanra báyìí.
Ẹ̀bẹ̀ là bòsì kàkẹ́ jẹ́ arọ́ náà lọ. Aṣọ tí gíní gbẹ fún mi, ẹ̀jẹ̀ ń rí náà lọ. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe, ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe.
Kí la máa ṣe fọ́mọ ìbáyìí?
Ṣé bí kí n kú ni?
Má bínú.
Toró búkú rẹ bá sì kú nísìn, wọ́n làwọn ẹbí rẹ̀ lọ pa á ni.
Bẹ́ẹ̀ni.
Kọ́ lọ́mọ sọ́tọ́psì 2 years àti wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wo kí la máa fi ẹ̀fọ́ jẹ́?
Mo rẹ́dí láti fi ẹ̀mí ara mi la kú.
Ah, ó ṣe.
Ẹ̀jẹ̀ ló ń kẹra. Àmọ́ yóò tẹ̀wó. Ẹyin, ọ tẹ̀wó.
Wọ́n náà tẹ̀, wọ́n náà tẹ̀ wo.
Ẹ̀wó ní ha bẹ̀, bàbá èké ló.
Mo ti tẹ̀wó fún wọn.
Sọ wọn fún mi
Má bá sọ yẹn ní ìsìn, latest ni kò bá sọ.
Ọ̀ṣọ́ tí wọ́n ṣe ń yí ọ. Sọ láwọn ti fún mi lówó ní owó tó tẹ̀ fún wọn.
Wọ́n náà máa sọ̀rọ̀ lọ gbogbo bẹ̀yẹn ní ìsìn, ẹ sọ present things.
Gbowó púpọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ mi ní ọ́. Tí nǹkan kan bá ṣe, ó ti ṣe mí nù.
Bẹ́ẹ̀ni.
Tẹ 700,000.
Ah, 700.
Èló ló wọn náà fẹ́ san?
So gbogbo streaming.
Wọn náà wà yọ owó.
Ọmọ iye déèsì tó lò Apple Music tó fi ṣe top one.
Ẹ jẹ́ ń ṣe 500.
Mi ì lè gbá fi mílíọ̀nù.
Gbà lọ́wọ́ ẹ̀.
Fún kíni?
Gbà lọ́wọ́ ẹ̀.
Sẹ́yìn lẹ́ ń darí ayé mi ni.
Gbà lọ́wọ́ ẹ̀, onírísìn.
Mi ì lè gbà á.
Àlọ́ onírísìn.
Ó yá, kó jẹ́ fowó charges.
500, ẹ jọ̀ọ́.
Fowó charges.
Ní sùúrù. Má wọrí ìwúlò má wọ.
Kó fowó charges sí.
Wo fi báǹkì tí kì í gba charges gbà.
Ọlọ́run lẹ́dẹ̀ẹ́ ìyá mi, má fi àjẹ́ mi o. I am going like a sacrifice. Press money before I go. Press the money.
Ìyá wọn náà tẹ o.
Ìsìndẹ́ padà fún one story ọwọ́ tẹ́ fi tẹ̀wé weekly ti mú yìí.
Irọ́.
Mo ti ṣe, mo ti ṣe.
Ah ah, ó ti.
So ọ̀la kan nọ́mbà mi lọ́wọ́ tẹ́lẹ̀.
Ẹ send ẹ̀ sí WhatsApp náà.
Ṣé wọ́n á kọ́ mọ́ credit?
Ó máa ń Ó ń tọrọ owó, ó ń tọrọ owó bọ̀ lọ.
Ọlọ́run lè ní sọ̀rọ̀.
Ó dọ̀wọ́ ẹ̀.
Ẹ máìndì kí Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má pariwo.
Wàá lọ wàá Ìdírísù bó bá lọ wàá dé.
Ẹ máìndì kí n hand over yẹ̀pẹ̀ fún ọ kí wọ́n náà hand over.
Bó bá lọ wàá bọ̀ gẹ́gẹ́dí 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 gbìrì náà bí jọ́gì tàbí kódekóde là ń takò tó.
Èyí tó kọ báyìí.
Mo lè yẹ àkáǹtì rẹ láti yẹ.
Kí n má ṣe báráyé fọwọ́ tí kókó mi má ṣe ní tẹ́ni ẹlẹ́ni. Àsìkò mi, àsìkò mi, ara ẹ̀ á. Ewé kan ò ní jábọ́ lára igi, kọlọ́run má mọ̀ sí, kọlọ́run má mọ̀ sí. Adẹ́ẹ̀dá tó dá wa sáyé,
Stop there. You jump into military zone. Wetin dey find here?
Ẹ dákun ẹ̀yin.
Stand up. You jump into military zone. Stand up.
Ọ̀daràn, ẹ wo, ẹ wo, ẹ̀yin, ẹ jẹ́ sọ. Ẹ jọ, ẹ jọ. Ìṣe sàǹdí. Olóògùn wa ló fẹ́ pa yín. Ìṣe sàǹdí. Yéè, ọ̀daràn. Ìṣe sàǹdí, ẹ dákun.
One man there. You have to wetin dey happen? I dey hear noise.
Ẹ dákun, ẹ dákun.
Hey, wetin dey happen?
Jump inside.
Inside? Inside military zone?
Wọ́n ti mú. Ah, wá, o mọ̀ tó ṣẹlẹ̀. Àwọn ìjọba wa ń bí àwọn máa lọ.
Ìbọn táwa ṣe ń bí àti mú, ìyẹ̀pẹ̀ tá fẹ́ bù àti bù.
Wo bí. Wo yẹ̀pẹ̀ wo ló fẹ́ bù? Wo bí sórí ikú tó fẹ́ kú yẹ, wọ́n sójà ló máa kú sí. Ṣé sójà ò lu ẹ̀rí ni? Ah, ìyá sójà kò jẹ mí lọ́lọ́run jẹ́ ó jẹ mí láyé láyé tí mo wá yìí. Tó já lọ jàre.
Àwọn àti ìrì ẹja ẹja.
Kí ló ń sọ ọmọ yìí?
Àwọn sọ̀rọ̀ náà ni.
Bá mi, bá mi, ẹ wo, orúkọ mi ní ẹ̀yìn ìtẹ̀wọ́ kọ mi mọ́. Ìjọba ológo lè wa ọmọ tí ń kọrin, ọmọ tó lówó jù tó ń kọrin, ọmọ wa fẹ́ kú 4 days ibi ìsìlẹ̀ yẹ.
Ọ̀gá mi handle this one now.
No handle.
Hey! You jump into the military zone?
Ẹ jọ.
Hey!
Bàbá mi, ẹ dákun.
You be insurgent. This how the Boko Haram started.
Ah, ẹ dákun. Ah.
Are you the only one here?
I am the only one. I am not the only one. Èmi nìkan kọ́ ọmọ wa, mo ní bàbá ìgbẹ́jọ́.
We are the rest.
The rest, one rest ta.
Outside here.
Yes. Ìkan wọ̀sán dúdú. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Will you keep quiet? No wahala. Hey, Zivi, watch over him. I dey come. May I go spy outside. Ina zuwa.
You jump into military zone, abi?
Orí mi ẹlẹ́dàá mi bá pèsè bàbá kékeré. Bá pèsè bàbá kékeré àti victim kankankankan tí nǹkan ṣẹlẹ̀ sí.
Hey! Hey, what's here?
Yéé! Ẹ̀gbọ́n, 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 ẹ dákun torí Ọlọ́run, ṣe rí Ọlọ́run tó kó sí yín inú tó fi kẹ́ mọ wù àtẹ̀wù fún mi, kò ní bàjẹ́ fún yín, ibo ní bàjẹ́.
Keep short.
Àbúrò yín mo jẹ́ ológo lè wà ló fẹ́ kú, ẹ kó mo sọ fún yín bẹ́ẹ̀ o. Yé! Ah! Ah! Owó ni mo jẹ́ kéèyàn òṣìṣẹ́. Ọwọ́ bá wèrè. Ọwọ́ bá wèrè. Bàbá Ike dà.
Hey, hey.
Bàbá Ike ti sá lọ. Ah! Bàbá Ike ò ní sóríire. Bàbá Ike ò ní sóríire.
You see that? That your guy wey run away. Two of you go provide am.
It's my Baba Ike.
You go find am.
I know our house.
You don buy job for this compound. Na so Boko started. You be surgeons.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀sà, ẹ̀sà lálá lójú. Ṣé rí àwọn boko èmi ò ṣe ìran boko lèmi. Èmi ọmọ boko rí.
Surgeons. Na so Boko start.
Ìran mi ò lọ akọ́pù. Ìran mi ò Yé!
ṣẹlẹ̀.
Oga Bosun. Sir, they are intruders. One of them jump over the fence.
Ẹ yóò ní, yóò ní, yóò ní. Èmi ni mo fò. Yóò ní, yóò ní, ìṣe yóò.
Yóò kíni kíni, yóò ní kíni. Ẹ̀rù tí ẹ bá yín. Ẹ fò fẹ́ǹsì wọnú ọgbà sójà láì ṣe òru.
Ọlọ́run dúpẹ́, orí mi ti gbé mi pàdé Yorùbá. Ìlà ni mò ń wò lẹ́nu yìí. Bá mi káàárọ̀ òjíire.
Káàtẹ̀ wá sọ pé òru tún wá ni. Kí ni tó yẹ kó dá ní nǹkan ìjà náà? Ṣé ìwọ lẹ́ni?
We won't fight. Àwọn bí láti wá jà, we won't fight.
Kò sí wàhálà. Wo bí ro nǹkan tó fẹ́ sọ dáadáa, torí tó bá parọ́, kò sára tí mi lè fi ẹ́ dá. Ta ló rán ẹ wá bí gangan? Àti pé kí náà fi rán yín? Kí nìkan tẹ wá ṣe tẹ́ fi lórí láyà láti fò wọlé síbí? Ẹ wo, tó bá parọ́, màá ní kó tú ajá sílẹ̀, wọ́n á jẹ́ ń tu.
Ah! Ajá kẹ̀ bá mi, ẹ̀yin lẹ bí mi, bá mi ẹ wò, kò ní dáfẹ́ ni ẹ bá parọ́ bá mi. Sẹ́rí ẹ̀yin lẹ bí mi, àbúrò mi lẹ wò yìí, olórí ni àwọn èèyàn sì mọ̀, ó wá rí ìdásí pé yóò kú, ikú ti fẹ́ lọ jẹ in the next 4 days. Wọ́n á ní pé kò sí solution, pé wọ́n ní solution báyìí, wọ́n ní igi ọdún tó gbàbọ̀dẹ̀ ibẹ̀ la rí bí ẹ̀ mọ́, wọ́n wá ní ká lọ bu yẹ̀pẹ̀ bí ta rí bí ẹ̀ mọ́. Nígbà tá a dèbí, wọ́n náà ti fi kọ́lé. Èmi wá rí sójà tilẹ̀ tó lọ́hùn tí wọ́n kọ́ wọ́n kọ́ wọ́n dà fún mi. Mo ní sójà tilẹ̀ tó lọ́hùn, wọ́n ní à àbúrò mi ọ̀tẹ̀ owó ètò sá lò mí, mo sá gba owó lọ́wọ́ rẹ̀. Asẹ́sùn ní tì mí bọ̀ pé kí wọ́n pàdé tí ọ̀jẹ̀ mi. Bí mo ṣe rìn síwájú díẹ̀, bí mo ṣe pàdé àdàmọ̀nù ẹ̀dá ọmọ aráyé, àwọn náà wá lọ́ mi jẹ níwájú pé àwọn pa mí. Bá mi, ẹ̀yin lẹ́bí mi, ẹ dákun, ẹ má jẹ́ rárẹ̀ kẹ́mi, ẹ ṣàánú mi bàbá.
Igi ọdán, igi ọdán, wọ́n ti wó igi ọdán tipẹ́tipẹ́.
Bọ́bọ́ olórin rè.
Òun ni.
Kí ló ṣẹlẹ̀? Stand up, ẹ release ẹ.
Yes, sir.
Mo dúpẹ́.
Kí ló dé?
It's a matter of life and death, ọ̀rọ̀ ikú ni.
Wọ́n níbi iná sí ibi mi sí. Nǹkan yẹpẹ láwọn tẹ́ láti bùsà.
Okay. Kò sí problem. Yeah, má bọ̀.
Bombardier.
Sílẹ̀.
Brother. Ká sọ̀rọ̀. Ó máa kọrin fún mi bí lẹ́nìí. Máa ń gbádùn orin ẹ̀ gan-an.
Ẹ sà, olórin lèmi náà. Nǹkan tí discover talent yẹn dàkú.
No, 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 let's go. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Bámi ẹ má fi mí tì wọ́n. Bámi ẹ má fi mí tì wọ́n. Àwọn òkòkò ajẹkùn yàrá ẹ má fi mí tì wọ́n o. Bámi ẹ má fẹ̀mí àti wọn nìkan lẹ́ẹ̀ta wọ́n pa mí.
Give me a shot. Agata Enugu.
Enugu. Ṣẹ́gun gbígbé ló ṣe Agata.
No, no, no.
Ṣẹ́gun gbígbé ló ṣe Agata.
Ẹnu ẹ̀ tó gùn. Gátàgàtà lẹ́nu ẹ̀ tó gùn ló ń sára ti sọ náà.
Enugu rẹ̀ jà ní.
Só sì dá ọ lójú pé ibẹ̀ náà ló ti bu yẹ̀pẹ̀ yìí?
Bàbá, ibẹ̀ náà ni. Ah, bàbá, á dààmú gan-an. Wàhálà náà pọ̀.
Ah, ẹ dààmú, ẹ dààmú. Ah, ọ̀dà ngbà ibẹ̀ padà. Wò mí, ṣé ìwọ ò mọ̀ wípé ẹni tí ó jọ inú àpáta kò ní wẹnu àké? Bẹ́ẹ̀gùn bá sì ń lé ni ẹni ká máa rọ́jú, nítorí bí sí ń rí ara ayé bẹ́ẹ̀ náà ní rí ara ọ̀run. Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni àtẹlẹ́dàá bàbá rẹ tí wọ́n jẹ́ kó o rí yẹ̀pẹ̀ ibù, nítorí bí bẹ́ẹ̀ kọ́ ń tààrò ní ó ṣẹlẹ̀ o, ń tí ó ṣẹlẹ̀ ìwọ náà sì mọ̀ o, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ wà ní kúkú òsì.
Àṣẹ.
Ọtí tó lóun ọ̀pájá kan ò ní pajá, ògùrọ̀ tó lóun ọ̀pàgbò ò ní pàgbò, ìgèdègèdè tó lóun ọ̀pòbùkọ ò ní pòbùkọ. Igbó dúdú lórúkọ tá a pè kù, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́ mọ́ lẹ́sẹ̀ lórúkọ tá a pa àṣàṣì ayé ò ní mú ọ, ìdí ayé ò ní mú ọ. Wo ó kú nìbọn ró tẹ̀lé mi ká lọ nínú.
Àsìkò mi kò dára o, ìgbà mi kò sùn kí n má ṣe bára.
Alọ́bírí pábírí lórúkọ tá à ń pè ìwọ kú, alọ́bìrì pábìrì lórúkọ tá à ń pè ìwọ àrùn, ṣáṣá lọ́ṣẹ́ lórúkọ tá à ń pè ìwọ ṣọ̀pọ̀nà, ṣáṣá lọ́ṣẹ́ lórúkọ tá à ń pè ẹ̀yin ìyá mi òṣòro mọ́nìgà.
Ibà ooo ibà! Ibà ooo ibà! Ibà ooo ibà! Ibà tí wáyé ọjọ́, ibà tí wọ̀ oòrùn, ibà àgbààgbà 16 tí ń bẹ lódùfẹ̀. Bẹ́ẹ̀ rí bá jí tí ò kólúgbó, afara kására ọdẹ. Bágbẹ̀rẹ̀rẹ̀ bá jí tí ò kólú ọ̀dàn, afara kására ọdẹ. Para nílé ọkọ, ọ̀dẹ̀dẹ̀ nílé àdá. Gbogbo tí ń bá ṣe lónìí, ẹ jẹ́ káàrọ̀ ọ̀rọ̀ mọ́. Ògúnláka yóò sì mọ́lẹ̀, olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀, òlásán Lẹ́fì mọ̀tímọ̀ bọ́ra. Gbogbo tí ń bá ṣe lónìí, ẹ jẹ́ àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Níjọ́ tẹ́ ń tì kọ́lé ọ̀run bọ̀ wá sílé ayé, ẹ mú kùmọ̀, ẹ mú ọfà àtòkùn ẹ̀tà lọ́wọ́. Wọ́n wá ní kí lẹ fẹ́ fi ṣe, ẹni ẹ fẹ́ fi kọ́ àwọn ọmọ aráyé tó bá ti kọjá àyè ara wọn lọ́gbọ́n ni. Abísóyè Ọmọlálóńpé ti wá kọjá àyè ara rẹ̀ lónìí o. Ó ti kọjá àyè ara rẹ̀ sí èmi Adéṣínà ọmọ Adéjùmọ̀kẹ́. Mo fẹ́ kó jáwọjà, kó bẹ̀rẹ̀ sí yaṣọ mọ́ra rẹ̀ lọ́rùn, kó bẹ̀rẹ̀ sí wọgbó, nítorí wọ́n ní tọmọdé bá ṣánpa táǹkù, ẹni tó kù á yọjú sí i. Abísóyè Ọmọlálóńpé ti wá ṣọ́pa táǹkù lénìí o. Èmi tó kù rèé, mo dẹ̀ ti wá yọjú sí i, kó bẹ̀rẹ̀ sí wọjà. Ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ́ ń wọ́tọkọ rẹ̀ lẹ́yìn.
Olúwẹ̀rí màgbó òjò, olúwẹ̀rí màgbó òjò, awẹ́dẹ kó tó wẹ mọ́. Dákun, gbogbo tí ń bá dáwọ́lé lónìí, ẹjọ́ rí bẹ́ẹ̀, ẹjọ́ ṣe bẹ́ẹ̀. Èṣù láàlú ògiri òkò, ẹbọra tí ń jẹ látọ̀ pa, òbó ńlẹ́jà wúdẹ̀, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sẹ̀jẹ̀, òbó ní mi sunmi kẹ́rù òbó ní mi, ó ní mi sunmi láàárọ̀ yẹn sun fún. Èṣù má ṣe mí ooo, ọmọ ẹlòmíì ni ó ṣe. Gbogbo tí n bá ṣe lónìí, ẹ jẹ́ ká rọ̀ ọ̀rọ̀ mọ́. Dákẹ́ntọ́kọ̀ ẹ̀ dá girigiri ní tọwọ́, àtàrí ẹ̀ sákàrà mẹ́ta ń tọ̀pẹ́, ọkọ̀ agbó agbó jẹ́jẹ́, àdá agbó agbó jẹ́jẹ́, inú gbogbo kìtì bẹ lóko, ọ̀pẹ nìkan ní pẹ́jù láyé o. Àgbó ehun tọ́ná, àgbó kálákó ti gbìn, ogbó atọ́, ogbó ẹdẹ, ogbó ọ̀làwòrì, ogbó àkókò nìkó, ó ti méwé àpẹ́sàwò, ẹ̀mí rẹ̀ ogun. Bẹ́ẹ̀ ni ọ̀rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbà, ẹni bá ní kó kú, olúwa rẹ̀ kú bájá tí kò tó ń tògbóró.
Ọ̀gẹ́rẹ́rẹ́.
Ṣe discover ni wow! Yeah!
Olúwa rẹ̀ ó kú bákùtà tí kú tóun ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀. Olúwa rẹ̀ ó kú bí màálù ti kú tọ̀bẹ̀tọ̀bẹ̀. Ọ̀tún ká ní kìjájá, òsì kákan ò gbọ́dọ̀ jàgbó. Aláyẹ̀rá sọ́bọ̀ ní mẹ́nu ṣèdárò òtútù gbùrùgbùrù. Ó sọ lé o, àjẹlé o, lẹ́bọ̀ ológun ayé o, mo pè yín ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ gbóhùn mi sàṣẹ lónìí. Gbogbo tí bá sọ fún ọ lónìí, kọ́rọ̀ mọ́ o, kọ́rọ̀ mọ́ o. Tó bá ṣe pé lóòótọ́ ọjọ́ tí wọ́n bí ọ wọ́n fi kẹ̀ǹkẹ̀ wẹ̀ ọ́, ọjọ́ tí wọ́n bí ọ wọ́n fi omi wẹ̀ ọ́, gbogbo tí mo wí lónìí kó wọlé sí ọlá, ọ̀ọ́nì kú, ọ̀ọ́nì rùn, gbogbo ẹni tó bá rúkú sí ọ wò mí, n ó kọlẹ̀, n ó bolúwa rẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni láìpẹ́ láì jìnnà. Ọ̀kàrẹ̀ ọ̀bọ̀.
Ọ̀gẹ́rẹ́! Ọ̀gẹ́rẹ́!
Ṣàìná, kí lẹ kó sí?
Ọ̀gẹ́rẹ́!
Kí ni gbogbo eléyìí tẹ kó sí báyìí?
Ọ̀gẹ́rẹ́!
Ṣàìná, kí ni súnmọ́ gẹ́rẹ́? Kí ni gbogbo eléyìí tẹ ń ṣe báyìí?
Kúlẹ̀!
Ah, kúnlẹ̀ bí ti báwo?
Jẹ́ kí n dá díẹ̀ gùn lé ẹ lórí.
Blood of Jesus.
Kúlẹ̀!
Adéègùn bí ti bò.
Ókè, ó ti deny mi, o ò fẹ́ dé adé ẹ̀gùn. Tó bá ti deny mi, gbà adé ẹ̀gùn ẹ̀ rè. Ọ̀gẹ́rẹ́!
Ó ti yé mi. Ó súnmọ́ ẹni ọlá o. Ó lè pé Ṣàìná ti ya wèrè. Ó jọ bíi pé Ṣàìná ti ya wèrè. Oògùn. Abógùn ni Ṣàìná ń lò ní. Oògùn ni Ṣàìná ń lò. Kó má lọ jẹ́ pọ́ ti lò mí. Kó má lọ jẹ́ pọ́ ti lò mí. Kó má lọ jẹ́ pọ́ ti lò mí. Mọ́lọ́gò mọ́lọ́gò Ṣàìná Ṣàìná Ṣàìná.
Dem say make we pray, we pray dada. Ọmọ màmá lọ bà mí nínú jẹ́ mi sef get client but kò pay dada.
Kò lè pay ẹ bọ̀bọ̀ bọ̀bọ̀ mọ́ wí kò lè pay ẹ náà.
Kí ló mean?
Nítorí fọ́mà tó ń lò yìí ò jẹ mọ́ rárá, ìdí tó ṣe lè pay ẹ nìyẹn.
Ṣé òòrùn bá mi sí láì jọ́ tí mo fi ń cash out ni? Àbẹ́wò lọ̀rọ̀ táwọn tó ń sọ ń sìn.
Lóòótọ́ èmi kọ́ ni mò ń bá ẹ ṣe láti jọjọ bẹ́ẹ̀ bó ṣe ń ṣe láti jọ náà tó kí ló fi gbà.
Má máa sọ nǹkan báyẹn fún mọ́gẹ́ tí mo fi gbà. Bí nǹkan máa sì wà báyìí.
Guys, guys, guys. Bọ̀bọ̀ kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ́yìí?
Kí nìkan náà?
Ẹ lè believe nǹkan tí mo ń bí báyìí ṣá.
Rárá.
Wàláì tàláì. Wọn nǹkan tí mo ń bí yìí. Bọ́bọ́ yìí guy tó ń kọrin yìí Abiz àbí kí ló pè? Tẹ lọ sí ṣò ẹjọ́ yẹn. Ó jọ fídíò kan lálẹ́ àná. Láàárín alẹ́ àná sẹ́ni fídíò yẹn ti ní 1.5 million views.
Irọ́ ni o.
Mi ṣe lè ṣe bóun ni.
Ee, kí lẹ́ ń gbàgbẹ́ ní gbàgbọ́ ọtí ẹ̀dẹ̀ fẹ́ máa fi fóònù sẹ́yìn ò lọ́pọlọ ni. Ok, ó ní 1.5 million views, ó mi kò di ṣoore. Ṣé ọmọ tó ti tójú bọ̀ ni? Àwọn tó jẹ́ pé ẹsẹ̀ wọn gùn ju jọ̀nà Ìbàdàn lọ́gán.
Tó ní o, ẹsẹ̀ wọn gùn, ẹsẹ̀ wọn gùn.
Ẹsẹ̀ wọn, èwo ni ẹsẹ̀ wọn gùn? Ṣé nǹkan tí mò ń sọ reality fẹ́ wọn tó fi mí ṣe ẹ̀yẹ? Àánú ẹ̀ ń ṣe mí.
Jọ má bínú gbà tó mọ̀ pé ọgbọ́n ni kí ló tó máa jẹ́ sọ̀dí.
CDQ.
Láti jọ́ tó ti wá ń lo ọgbọ́n ọnú ẹ tó ní òní yẹn, ọgbọ́n tó ní òní yẹn kí ló fi gbà báyìí?
Òkèlè gbígbẹ ni pẹ̀lú ìtẹ́lọ́rùn ni. With time, èmi náà lè padà cash out.
Ó yé mi, ó yé mi. Ọ̀rọ̀ òkèlè tó sọ yẹn ni máa ti bẹ̀rẹ̀. Òkèlè gbígbẹ kọ́, sanyẹ̀rì tó sanra ni. Guy sórí, ọ̀fà ni o. Ọ̀fà ni because tí o bá ń ṣọ̀fà, o ní jókòó sí sí ibà yìí kó máa sọ nonsense lẹ́nu. But wait ná, irú mentality òṣìwò lẹ́ni ná. Ó ṣe pé gbogbo èèyàn tó bá ti ń ṣoríire báyìí lọ́dọ̀ tiyín, wọ́n tẹ́ǹdì ni. Ẹ bílù pé grace wà ni. Ó sọ fún mi sí pé bọ̀bọ́ yìí ó tẹsẹ̀ bọ̀bì kan, òun lọ́rọ̀ ẹ̀ fi ń lọ bó ṣe ń lọ yá bí.
Ẹ wo ọ̀rẹ́, wo mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká gbà pé wọ́n tẹ́ǹdì ni, àbí ó tẹ́ǹdì ni, ìwọ náà lọ tẹ́ lọ́rùn. Lọ tẹ́ lọ́rùn kó kúrò lórí orí ibú tó ń ṣe yìí.
Ẹ jẹ́ wá kí n fẹ́ kẹ́ mọ kinní kan. Olúwa tó dá ìkólọ sí òní padà, kò ń ṣe pé gọ́ o. Ìkólọ mi Olúwa lè padà bá mi dá padà o.
Ok, trailer lọ fi kó lọ.
Trailer ni.
Ẹ máa rí, ó máa já yín lójú.
Tó tiẹ̀ mọ nǹkan tó fọ́nì ni pé ibi tí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí ti ń sú mi bọ̀, tára ti ń fún mi ni pé nígbà tó ti ń sọ pé ẹ̀ṣẹ̀.
Ẹ̀yàwó ní bàbá yàwó.
Ó tẹ̀ṣẹ̀ ilé bọ̀.
Jọ torí Ọlọ́run bí tó bá jẹ́ bákan náà.
Ẹ kó ibú yín dànù. Ó bá wọn bá kan kiri, ẹ má lọ wá kan ṣe. Kọ́nà jẹ̀jẹ̀ client náà sanwó àbí èwo ló wèrè fún nǹkan báyìí àbí kí n pè é ní.
Please.
Wow. You have a nice place.
Oh, thank you. You can have your seat.
Thank you.
I'm so happy you are here.
I'm really happy too.
Inú mi dùn gan ni. Mo ní pé kí n bí ẹ kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu.
Ẹ má worry, let's just go straight to the business. Like ẹ mọ̀ pé ẹ lè pè mí kí n má dá yín lóhùn. Like, and owó tẹ́ send yẹn mo rí owó yẹn, I really do appreciate.
Ah, wow. Inú mi dẹ̀ dùn pé o appreciate ẹ. Sorry, mi ìbá dẹ̀ send ju bẹ́ẹ̀ lọ sí ẹ, but you know, the network and, you know, things like that.
Ṣé wàá rí birthday gift eléyìí tí mo fẹ́ fún ẹ? Oh my God, I know you're really going to appreciate it.
Wow, definitely.
Mo fẹ́ fi ara mi, mo fẹ́ fi ṣe birthday gift fún ẹ.
I don't get you. What are you driving at?
Okay, nǹkan tí mò ń try láti sọ ni pé, ṣó mọ̀ pé ayé ìsìn ẹ̀yin ọkùnrin ẹ lè má tètè understand pé bóyá obìnrin ń ṣe sí yín. So then àwa obìnrin ayé ìsìn, we don't care. All we want is to show the person we love that we truly love the person. So nǹkan tí mò ń try láti sọ ni pé, Abis, say, what I am trying to tell you is that I love you so much. I cherish you. I adore you.
You can't love me.
Hey, baby, stop now. Shori, I am one of your greatest fan. Mo wà very, very sure pé kò sẹ́ni tó lè love ẹ bí mo ṣe love ẹ.
I appreciate you being my fan. Like, and I see you as my sister. Ah, lè fẹ́ ra.
No, stop! Stop! Oh, get there. Shori, I pray for you. I fast for you. Tí mi bá gbọ́ orin ẹ láàárọ̀, mi ò lè wẹ̀, mi ò lè jẹun. Tí mi bá gbọ́ orin ẹ lálẹ́, mi ò lè sùn. And you know what? Do you know the things tí mo ti let go nítorí tiẹ̀? Ṣó mo yẹ àwọn èèyàn tó ń toast mi tí mi ò gbà fún nítorí tiẹ̀? Eh?
Like, this can't work.
No, stop now.
Ah, lè fẹ́ra. Like, I see you as my sister and I appreciate you being my fan.
I'm not your sister. Stop. Ta ni sister ẹ? Ṣórí, bọ̀dá Muyideen dẹ̀ sọ fún mi o. Wọ́n sọ fún gbogbo àwọn ìjẹkújẹ tí mò ń jẹ. Òun ló yẹ kí n dàbí pé mo tóbi. Mi ò ju ẹ lọ. Tèmi àti bá máa gba age lọ́wọ́ ara wa gan, kò lè pọ̀. And I'm very very sure pé ó máa jù mí lọ, baby. Abis, wò mí, wò mí, wò mí, wò mí.
Like, you have everything a man wants.
So what are you looking for?
I still have a long way to go. Ah, we are not compatible. Ah, lè fẹ́ra. Don't you understand it?
Oh, see, you are not getting it. I really do love you. I swear to God, I love you.
Like, you are doing too much. Can you just stand up?
I love you.
I can't date you. I'm sorry. I just need to start going. I'm sorry. I can't date you. I'm sorry.
Abis, má ṣe bó ṣe tó now. For real?
Tinúọlá.
Ẹ mò ń wá fún mi ni.
Òun wá fóònù òṣìwò. Gbé kó rẹ̀ dídé jàre, Abis ti lọ. Fóònù òṣìwò ló ń wá.
Ó ti lọ.
Tinúọlá, ó ti tẹ̀. Orí kò tẹ̀ ò dùn tẹ̀. Ah! Ajé mi, òun kúnlẹ̀ ṣoṣooṣo fọ́mọ inú ẹ̀. No, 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 òun kúnlẹ̀ fọ́mọ kékeré ọmọ, kí ló rí lára bọ̀?
Ee, kí ni tiẹ̀ gangan náà? No, kí ni tiẹ̀? Wo jọ́ ń torí ẹ lọ, ara ń kan mí o, ara ń kan mí o. Ah! Tí bá kí n ṣe pé idiot yẹn náà, ó ríru camel báyìí kò jẹ, bóyá ìwà ẹ̀ bọ́gọ́ ló máa jẹ last.
Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ tún dùn lẹ́nu ẹ̀. No, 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 ọ̀rọ̀ ó ń ṣẹnu belebele. Ṣé o mọ̀ pé o ti pàdánù ọ̀nà méjì ni? O ti pàdánù Bánjí. Abisi wèrè tó tún kúnlẹ̀ fún òun ara rẹ̀, òun ṣẹlẹ́yà níwájú ọmọ kékeré, níwájú ọmọ inú ẹ̀. Mo dẹ̀ sọ, ò ní gbọ́, ò ní jẹ́ ká wí. Sórí tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn pé kí ló ṣe é, o ti fẹ́ máa ké. Ọ̀rẹ́ mi ò máa ti ń ké, a má kì í, má kì í. Tó bá ní kí ló ṣe é, ṣòro ọwọ́ ẹ méjèèjì báyìí, ó yẹ kó dáàbòjú ní kọ́ ní kí ló ṣe kó lóun ṣẹ̀ sí òun ṣẹlẹ́yà, òun ṣoṣo ń ṣèranù, oníranù ṣì má bá yí.
Èyí náà la bá ń bẹ̀, ò ní boyfriend, ò ní kankan. Ah! Ẹ̀sìn rèé o, ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn gidi. Eh? Irú bọ̀bọ̀ ẹ̀. Bó ṣe break heart mi, Abis, ó máa break heart ẹ̀. Rádaràda òṣì.
Ladies and gentlemen, a round of applause for the celebrants. Abeg, if you're happy to be here, let me hear you say yeah, yeah. Yeah, yeah. Let me hear you say yeah, yeah. Yeah, yeah. Let me hear you say Opo. I'm very happy. We all know the reason why we are here. We are here to celebrate a living legend, world famous, award, Osumo Headies, Osumo Grammy, oh, international, Abis. Because it's a special day, we are having a special superstar here, Owo Blow. Right now, join us together for Owo Blow and Abis on stage. Clap, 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 clap. Clap, welcome them on stage now.
Ó blow, kí ló wá?
Ẹwà kan tiẹ̀ náà, ẹ̀gbọ́n yẹn ti blow.
Oh my God, amazing.
Mo fẹ́ gbógun
Lélẹ̀. If I start to talk, many many things when I start to flaunt. Wetin eyes don see, no be small thing. I don do plenty things and I just think. As ọmọ owó wey I be, I don hustle pa. Látòlókòtà àti tí dọ́jọ́ ta when I get through. Ẹni tẹ pé kọ́ ti bá mọ́zù. Ọmọ ya mi tẹ pa mọ́ṣẹ́ hustle. My nigga, my nigga, why I dey call you for the street? Wanna tell you my song and you tell me what to play. I put it for the pin, but you put me for a team. Ọmọ ya mi kí ló ṣẹlẹ̀ gan-an? Let's check.
E go be for who go before. E go be for who go before. E go be for who go before. And all of us hustle like e go before. E go be for who go before. E go be for who go before. E go be for who go before. And all of us hustle like e go before. E go be for who go before. E go be for who go before. E go be for who go before. And all of us hustle like e go before.
Mo tútù dé, ìgbàlódé, ẹdùn ní ẹdẹ, èèyàn ọdúnládé. Èyí tó kábẹ́yà sẹ́ ire mi máa dé, ẹ̀yin fans mi sẹ́ ire yín máa dé. Ṣẹ́gbẹ́ ń ṣẹ́ ló tún gbé dé. Jùmọ̀ pẹ́ yé kọ̀mọ́ títà pẹ́. Ọlọ́mọgò tó rẹwà sẹ́, ìwọ ni máa fẹ́, ṣẹ́sì máa rògbò ẹsẹ̀ ni máa rà fún ẹ.
Shey you go come for me. I dey wait when they go rise for me. If I get the money, you go come body. I dey come my kaba make you come for me. Baby girl, if you come for me, I dey get the money if you do come for the.
Torí ẹ mo ṣe hustle, torí ẹ mo ṣe ṣiṣẹ́. Because of you mama, mo máa hustle bó ṣe fẹ́ ṣe.
E go be for who go before. E go be for who go before. E go be for who go before. And all of us hustle like e go before. E go be for who go before. E go be for who go before. E go be for who go before. And all of us hustle like e go before. E go be for who go before. E go be for who go before. E go be for who go before. And all of us hustle like e go before.
Mo mọ̀ pé tá a bá wọnú canal, a lè gbàbẹ̀ dé Canada. Normal normal gan kò yẹ kí n wà mainland, inú island ni màá wà. Oyè Lẹ́kì nílé mi. Wẹ́ẹ́, èmi àtàwọn Ọ̀tẹ́dọ́lá lájọ máa ń ṣe mítì.
So báwo dẹ̀ wá ní pé gbẹ̀dà náà yẹn ó set mi.
Ah, it makes sense. It makes sense.
I swear down, everything just.
I really appreciate the performance.
Fún mi lọ́wọ́! Fún mi lọ́wọ́! Mo ní kó fún mi lọ́wọ́!
Ṣé o mọ̀ rí ni? Máa fura. Tó fẹ́ kó fún wèrè ni.
Fún mi lọ́wọ́! Ó dá ẹ mọ̀! Celebrity ni ẹ! Àwọn máa ń jẹ tùǹgbà ẹ gan.
Ṣé o mọ̀ rí ni?
Ṣé wọn kó sọ bọ̀bọ́ yìí jẹ́ kí rántí kankan ṣá?
China, China, Baba China, China, China.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Kí ni gangan ló ń sọ lọ́wọ́lọ́wọ́? China, mo lérò pé ẹ ti compose gbogbo àwọn orin tẹ́ fẹ́ lò ní show yín.
Ó mọ̀ náà pé kò kí n bá mi lábo.
Bẹ́ẹ̀ni.
Sórí weekend yẹn, mo ti ní àwọn hot banger tí mo máa jù sí gbòòrò ayé, kò yẹ.
Ẹ ká sọ ohun láti bo ṣó fẹ́ tọrọ owó ni?
No, mo fẹ́ rí Ṣáínà ni.
Ó fẹ́ rí China. Ṣé o mọ̀ pé China ò kì í ṣe èèyàn kan tó jẹ́ pé wà kàn déédéé mú gbọ́n? Wàá book appointment ni, ó máa book appointment pẹ̀lú China ni tó bá fẹ́ rí wọn.
Ṣé o mọ̀ kan? Ẹ filẹ̀, ṣàìnà tó fẹ́ rí náà lélẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ̀gbọ́n, mo gbọ́dọ̀ fẹ́ ṣe show kan ní weekend yìí tí wọ́n ń polówó káàkiri ní ìrò bí àtẹ̀lé fún mi chance láti perform.
Ẹ́ kọ́ fún ẹ ní.
Wọ́n fún mi chance láti perform.
Kọ́ fún ẹ chance láti perform. Ẹ ń bọ̀bọ̀, record label ló wà.
Mo ò sí record label, mo sì ń hustle ni.
Kì í ṣe label, label o.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
Ó mọ̀ kan, jẹ́ kí n láàyè, ó yẹ, ṣé o mọ̀ pé ilé ayé tá a wà yìí, ẹgbẹ́ ẹyẹ lẹyẹ wọ́tọ̀. Kò yẹ, ó kàn lè rí mi lójú ọ̀nà bẹ́ẹ̀ yẹn kó kàn máa sọ fún mi pé ẹ, o fẹ́ wá sí show mi, o fẹ́ wá perform. Kò yẹ, higher level ni mo wà. Ó yẹ, ó rò pé it's not a day job kéèyàn tó di celebrity bí mo ṣe wà yìí. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ó kàn lè crash into my space kó ní o fẹ́ bá mi perform, something like that. Set àwọn caliber mi, set àwọn Davido, Wizkid, Burna Boy, even Kiss Daniel, ó sì fẹ́ gbadé ti featuring, mo sì ní kó kọ́kọ́ wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí ná. Ìwọ kọ̀ wá from anywhere, ó sọ pé o fẹ́ perform.
Mo fẹ́ lè assist.
Hey! Bọ̀bọ̀, tó bá ń wá assist, wàá lọ bá àwọn Youngidu àbí kó lọ bá àwọn new signing ní Sango, àwọn I live in the sea, I am a kinní kan, ẹ wo wèrè, ó tún lo head warmer wèrè. Ẹ́ iṣẹ́ is written all over you. Ó ṣe dúdú, ó rí bí nànà àmùrè.
A stupid boy.
Ọlọ́run ó tiẹ̀ ṣàánú mi náà, kémi náà tiẹ̀ rọ́wọ́ mú. Máa wo tí ẹ̀gbọ́n ẹ̀ tiẹ̀ iye ṣé mo tiẹ̀ wá dáa rárá náà ni? Ga o. Lágbára o.
Ọmọ ó ga o. Sórí kò sí bẹ́ẹ̀dá ṣe lè lágbára tó, kò sí bẹ́ẹ̀dá ṣe lè ní fame tó, àbí bó ṣe lè jẹ́ celebrity tó, kò jẹ́ kó fìgbéraga sí i. And again, gbogbo ohun tẹ̀dá lè jẹ́ láyé, ó ní láti rẹra ẹ̀ sílẹ̀. Nítorí ọjọ́ ìnìkan o, torí ọjọ́ ọ̀la.
Ọlọ́run ló mọ ibi tó ti kàn títí ẹ̀ báyìí. Àfi ká máa gbọ́dọ̀ kí tiwa máa rí bí ẹ̀, ká máa ṣe dáadáa. Àwọn ọjà máa lọ, ká máa lọ, àbí.
Ṣáínà.
Àsìkò mi á dára. Ewé kan ò ní jábọ́ lára igi, kọlọ́run má mọ̀ sí, kọlọ́run má mọ̀ sí. Adẹ́ẹ̀dá tó dá wa sáyé, ó ti mọ̀ ta ó dà láyé. Àsìkò mi ò á dára. Ìgbà mi á sùn ọ́, ìgbà òwúrọ̀ mi, ìgbà ọ̀sán mi, alẹ́ mi á sùn, á sùn. Àsìkò mi á dára o, ìgbà mi ò